Mo ṣe show kan lálẹ́ àná tí mo fò bọ́ta, tí mo ní bàbá Akíntóyè, ẹ disappoint mi o. Why tẹ debunk voice message tó ń send sí mi? Yẹ kí n bọ́ta. Bàbá Akíntóyè, ah, ẹ wo ọkàn mi ṣẹ̀ balẹ̀ ni bàbá. Voice message yẹn lẹ́tìkẹ́ tí wọ́n bú gbàm, wọ́n ró gbùm, wọ́n ṣe tùm bí àdó olóró lọ́dún gbẹ̀m. Ah, ìwọ bàbá yìí, Ọlọ́run bá ṣàánú fún wa. Wàláì, pressure ti wà o, àti kẹran mérò. Ṣé ẹ lè ṣe show kẹ́kàn tí ẹ ṣe show pé kí ló kàn lórí ọ̀rọ̀ Yorùbá? Ẹ ní content. A ní blue print o, a ní yellow print o, a ní green print o, and of what use làwọn print tẹ ní ni ó jẹ́? Ṣé èyí tẹ́ fẹ́ kó wa lọ sílẹ̀ ìlérí lélẹ̀? When I hear the voice message yesterday, I was like, for real? Bàbá Akíntóyè, ẹ bọ́ tẹ wá debunk. Kí lẹ wá debunk? Kì í ṣe àwọn eléyìí pàjẹ́ balẹ̀rù, kì í ṣe irú àwọn eléyìí máa halẹ̀ mọ́ Bàbá Akíntóyè. I was so upset yesterday night. I was so so much upset. Ẹ má yẹ kí n sòyìnbó sọ, pressure ti wà o. Wọn títí mo wá wo show yẹn tó wọ́n á send ẹ̀ sí mi pé bàbá Akíntóyè ò debunk yẹn. Bàbá Akíntóyè, wọ́n ní bàbá debunker, bàbá debunker. Ẹ dúná, ṣé ìdá máa kọ́ ọ lọ sílẹ̀ lérí lẹ́ ń ṣẹ́ èpè burúkú burúkú yìí, èpè kábìtì kábìtì, èpè ráńdẹ̀ráńdẹ̀? Ṣé ìdá máa kọ́ ọ lọ sílẹ̀ ìlérí lélẹ̀? Ṣé èpè lẹ́fẹ́ fi pinlẹ̀ ìlérí tiyín? Torí ilẹ̀ ìlérí ọmọ Yorùbá kọ́ lélẹ̀. Ilẹ̀ ìlérí òmìnira ọmọ Yorùbá of over 70 million kọ́ ni eléyìí. Ẹ láwọn èèyàn wà ní oko ẹrú, ẹ lè fẹ́ kó wọn kúrò ní oko ẹrú, ẹ wá kí èpè mọ́lẹ̀. Èpè yẹn ló bí mi nínú tí mo fi bọ́ta fún Bàbá Akíntóyè lánàá. Ẹ wá kí èpè burúkú burúkú mọ́lẹ̀, ẹ ń ṣépè. Àwọn kan lè tẹ́tí sílẹ̀, wọ́n ń gbọ́ èpè yín. Bóyá àwọn mọ̀ pé mẹ́ta lè pè máa ń pín sí. Ó ní jẹ́ kí n bá yín, ní jẹ́ kí n lè gbọ́ délẹ̀. Ẹni tó ṣépè á kó ìdá kan, ẹni tó ń ṣẹ́ èpè fún á kó ìdá kan, ẹni tó wá fetí gbọ́ èpè òun náà kó ìdá kan. Ṣé wàá rí ẹni tó ń ṣépè fún yẹn, tí ò bá wá mọ ọwọ́, tí ò mẹsẹ̀, èpè yẹn wá padà sórí ẹni tó ṣe in millions folds. Tí ò bá wá lè ru èpè yẹn tán, á wá pín fún àwọn tó ń gbọ́. Ṣé ilẹ̀ Yorùbá tẹ̀ ń kó wa lọ lélẹ̀? I don't get it. Ṣé ilẹ̀ olómìnira tí Yorùbá tẹ́ ẹ fẹ́ kó wa lọ lélẹ̀ lẹ́tí ń fi èpè pín omi ẹ̀? Èpè lẹ́ fi ń ṣe, lẹ́ fi ń dá omi ẹ̀ kaná. Tí Yorùbá Nation bá pé yín mọ́, it's an advice o, I will just advise you. Ẹ ṣe drop ọmọ elépo yín, kẹ́ ẹ tún gò yín fọ̀, ẹ tún ìgò yín kẹ́ ẹ fọ̀ kó mọ́. Ẹ padà síbi tẹ́ ti ń bọ̀, ẹ padà síbi iṣẹ́ fracas yín. Gbogbo àlàmọ̀ pé fracas lẹ́ ń ṣe láti ilẹ̀. Ẹ padà máa lọ ṣe fracas yín jẹ́ẹ́jẹ́. Fracas ò yọ owó mọ́, ẹ ti join Yorùbá Nation. Ẹlẹ́ẹ̀fẹ́ Yorùbá Nation, yet ẹ̀ ń kó èpè bolẹ̀ fọ́mọ Yorùbá. Ṣé bẹ́ẹ̀ máa kó over 70 million ọmọ Yorùbá délẹ̀ lérí lélẹ̀? Àmọ́ o, kò sí bóyá fẹ́ burú títí títí títí, wèrè náà máa ní followers tiẹ̀. If not, èmi á fi owó tèmi ra data. Mi ìwà ní nǹkan tí mo fẹ́ fi wò lórí social media mọ́.
Kódà kí n máa lọ àwọn ọmọ tó ń jó, kí n máa lọ àwọn ọmọ tó ń ṣe comedy, ṣé kò ní pay ju kí èèyàn wá jókòó sórí internet fún 24 hours, 7 days a week, 24 hours a day, kó máa fi gbọ́ ìpè ràǹdẹ̀ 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 ràǹdẹ̀? Ogun ló máa ń ṣìyàn mú, èpè ò kí ń fìyàn, kò kí ń ṣìyàn jà. Àmọ́ ilé tá a bá fi tọ́mọ, wàláhì, èrè ló máa wo. Ilé tá a bá fi jàǹbá kọ́, tẹ́jọ́ yẹ jàǹbá tà fún jàǹbára, tẹ́sán Yorùbá Nation di saga, tẹ́sán Yorùbá Nation di fracas, ẹ wá ń tojú bọ private life àwọn èèyàn. Ẹ kíní kan ìyàwó ẹ ní kíní kan, àlè ẹ ní kíní kan, Sunday arọ ní. Ṣe rí, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ni tó gọ̀ kó gbọ́n, kí ẹni tó gbọ́n kó lè má rí nǹkan tú jẹ bí iṣu. Àwọn tí wọ́n ń ṣe show of shame yìí, ẹjọ́ wọn kọ́ o, ẹjọ́ ẹ̀yin tí precious time yín tí ò jọ yín lójú ni. You will sit on a platform where they ṣépè all through, no way forward. Yorùbá Nation, ibi tá a bá délé léyìí o, kò sí ẹbí. Ah, Ọlọ́run o, ṣẹ́yìn olórí tá a máa tẹ̀lé lélẹ̀? Ẹ̀dẹ̀ wòra yín títí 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 sì tó bá ń pe olórí, tó bá ń pe olórí, olórí ń jẹ́ olórí ìkọ̀kọ̀ ò gbọ́dọ̀ fọ́hùn torí pé olórí ju olórí lọ. Tó máa ń pe àwọn olórí ń sìn, èyí náà jáde o. Tó bá ń pe àwọn tó máa kọ́ ọmọ Yorùbá délẹ̀ lérí, ẹ̀yin náà bọ́ta o. Ẹ fọwọ́sọ̀yà lẹ̀ wá ń bẹ̀ o pẹ̀lú èpè yìí. Ṣé ẹ̀rẹ́ ni bá yín sọ̀rọ̀ ni, àbí wọ́n bá yín sọ, ẹ̀yin lẹ gbọ́? Abẹ́ ẹ gbọ́ tó pé tí ò máa dùn yín, ẹ gbà ni dípò tẹ́ bá fi ṣèmúṣẹ. Bàbá Akíntóyè, bàbá mi, ẹ ní ṣe àgbákò, ẹ ní ṣubú dànù. Mo tún bọ́ tàbí tí wọ́n á lù yín lọ́gọ̀ọ́ ẹ̀rù, mo lẹ́ ṣeun sà. Ah, mo padà wo show yẹn, inú mi dùn. Bàbá, inú mi dùn sí yín. Bàbá Akíntóyè, ẹ ti dàgbà, ní agbára Ọlọ́run ẹ máa dògbó. Ẹ ti ń fọwọ́ páwù, ẹ máa fi èrìgì yín jẹun tó dáa. Bó ṣe wùn kẹ́ ẹ pẹ́ láyé tó, ẹ̀ ní mọ sàárè ọmọ. Yorùbá Nation yìí, àjọ máa gbà á ní lójú yín, lójú wa, lójú àwọn olólùfẹ́ òótọ́ àtòdodo. Kí ni pálapàla? Kí ni rádaràda? Ẹ ní content, ẹ lọ́rọ̀ gidi lẹ́nu. Àwọn tó wà nínú wàhálà, ìdààmú ní location 9, ẹ mọ bẹ́ ṣe lè bá wọn sọ̀rọ̀, pressure ara wọn, tẹ́ ṣe lè suppress ẹ̀ fún wọn, bẹ́ ṣe lè advice wọn. Ẹ wọ̀ ọ̀rọ̀ tí bàbá Akíntóyè sọ, wọ́n ṣe tó lẹ́sẹsẹ, wọ́n ṣe tó ń tó kù ká fọkàn balẹ̀. Wọ́n jíjà àwọn èèyàn, wọ́n fún àwọn èèyàn ní courage, wọ́n yẹ ká mọ̀ wípé Yorùbá Nation ṣì wà. With all your irọ́, wọ́n ti fi irọ́ ṣépè fún yín. Ẹ lè pa irọ́ lórí omi, tó bá fi yín lẹ̀, wàláì, tí ẹ bá pa irọ́, òkú á dẹ̀ jì. Bí ṣe ń wò yín gan pẹ̀lú irọ́ tẹ̀ mọ́ pa, wàhálà, ẹ lè sún Easter síwájú. Easter tó kù ọ̀la yìí, tó bá gbà yín láàyè níbi tẹ́ ẹ ya wèrè dé, tẹ́ ẹ sínwín dé, tẹ́ ẹ mọ̀ nǹkan tó kù lọ́rọ̀ yín, tí wọ́n bá gbà yín láàyè, ẹ sún Easter síwájú. Tó bá wá ní kí ló dé, kéré o, kéré o, wọ́n ti sún Easter síwájú o, torí wọn ò ní content. Bàbá Akíntóyè sọ̀rọ̀ látijọ́ yìí ń sìn, Sunday Igboho sọ̀rọ̀ látijọ́ yìí ń sìn, wàhálà ti dé bá yín. That is why I say Sunday Igboho, má sọ̀rọ̀ o, your silence is killing them. Bàbá Akíntóyè, má gbìn o, your silence is killing them. We all see now Pé silent àwọn people yìí ó ń pa yín. Ẹ ní choice, ẹ rí ibi gbégbà, ó ti sú yín. Yet ẹ ṣáà stage show ní 24 hours. I understand you o. Ọ̀rọ̀ yín yé mi o. Wàhálà ìmọ̀mọ́ tó ń ṣe yín o. Tẹ́ ṣe ń pa àwọn àgbákò irọ́, tẹ́ ẹ̀ ń ròpò àwọn èèyàn, tẹ́ ẹ̀ rántí pé ilé tá bá fi tọ́ ọmọ ìrì ló máa wọ́. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ show yín báyìí, ọ̀rọ̀ yín bọ́rọ̀ yín ṣe rí ni o. Ẹ̀ kàn tó pangolo báyìí ni, bí Yorùbá wí ló ṣe máa ń tó pangolo. Sunday Kútọ́nù, Sunday Igboho, gbogbo nǹkan tẹ̀ ń sọ kò tayọ wípé ẹ fẹ́ irọ́ yín dàbí ẹ tó fẹ́ sún Easter síwájú ni. Tó bá ní kí ló dé, á ní Jésù tó yẹ kó ta Jesus, àbí Júdásì tó yẹ kó ta Jesus, á lè sọ pé òun ò gba transfer. Wàláì. Tó bá bí yín pé ẹni tó bá ti ń parọ́, mo sọ fún ọmọ mi kan tó nígbà tí irọ́ báyìí já, kí ló kó táwọn bíbí máa sọ? Wọn ní tó bá ti ń pa irọ́, tó bá ti jẹ́ onírọ́, á máa fi irọ́ borọ́ lójú ni, á máa fi irọ́ borọ́ lójú ni. Bẹ́ẹ̀ ṣe wà yìí, tó bá ká nǹkan ọmọ yín lábẹ́, wàhálà, ẹ̀ bọ́ta ẹni ṣùkú àgbàdo ni. Tí ẹ bá rówó rẹ dìé Easter, tó bá ní kí ló dé, ẹni ẹ̀hún Júdásì tó fẹ́ ta Jésù kò gba transfer. Àwọn tó fẹ́ ra Jésù lọ́wọ́ Júdásì gan, wọn ò ṣe transfer ní ò jẹ́ kán lè rí Jésù tà. So Easter máa súnmọ́ wájú. Kò sí tẹ́lẹ̀ pa nírọ́. Wọ́n fàgbà kò rọ ṣe yín ni. Ẹ wá gbọ́ o, mo gbọ́ statement kan. Ìfẹ́ play ohun yín. Playing your voice message will make you relevant, but I know kó tó dọ́wọ́ mi, àìmọye èèyàn ti gbọ́, wọ́n ti rí, wọ́n ti wò ó. Àwọn tó ń ráyè tó lè jókòó tì 24 hours, wọ́n ti jókòó tì í. Àwọn kan dà tó yẹ pé voice message yín wọ́n máa send. Ẹ ṣe show yín, wọ́n á ṣe ní voice message, wọ́n á ṣe ní recording ní voice message, á gbọ́, wọ́n á send ẹ̀ sí wa. Ibi tó surprise mi lára show tẹ̀ ṣe, mi lè sọ pé surprise mi wà láì. Ẹ mọ why tí mi ṣe ní sọ pé surprise mi? Because gbogbo ẹni tó bá ti jẹ́ ìkà èèyàn, tó bá ti jẹ́ ẹni bí tó ja ìjà kan tó ní kò ní tán mọ́, wọn ò jà. Èmi náà mọ̀ pé wọn ò jà lóòótọ́. Azumi yáà Abákíntóyè, mo sọ̀rọ̀ fún ó lọ sọ fẹ́nìkan, a lè ṣe mọ́. Ẹ wá sọ yẹn di gòbé. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nínú voice message yẹn, wàláì, ọ̀rọ̀ yẹn ò surprise mi. Wàláì, tó máa sọ pé ẹ pa èèyàn lénìí, kò ní surprise mi. Ọlọ́run bá mọ̀. Ẹ sọ nínú voice message yín àbí lórí show yín, gbogbo èyí tẹ́ ń bú wa, ẹ máa jẹ̀yà yín. Gbogbo yín lẹ máa jẹ̀yà yẹn. Ẹ jẹ ìyà yẹn ṣáá ni. Ẹ gbọ́dọ̀ jẹ ìyà yẹn ni. Kò tí ìyá nísìn, ó kù díẹ̀, ẹ máa jẹ ìyà yẹn ni. Ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá wa. Ó sì ń sọ̀rọ̀ bí Elédùmarè. Ìwọ kọ́ ló dá wa. Ìtàkùn tó so gbá, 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 ìtàkùn tó so gbá ló ságbè ló ṣe elégédé. Kí ló tẹ̀ ń sọ̀rọ̀ bí Ọlọ́run? Ẹlẹ́fẹ́ gba ilẹ̀ Yorùbá fáwọn èèyàn torí pé ìkà wà ní ẹnu ní ọkàn yín. Ìkà ni yín látilẹ̀, ẹni ibi ni yín. Ẹni dára Yorùbá nation tán, gbé ilẹ̀ máa jẹ̀yà yẹn. Èèyàn mìíràn lè fẹ́ fìyà jẹ. Following you to gba Yorùbá nation It's just like going back to oko ẹrú tí igun á worse ju tàwọn olóṣèlú Nàìjíríà lọ. Àwọn olóṣèlú Nàìjíríà, olè àti irọ́ nìkan ni tiwọn. Bí wọ́n ń pààyàn lábẹ́lẹ̀ o, mi ò mọ̀ o, but they are not been bold enough láti wá sórí íńtánẹ́ẹ̀tì pé, "Ah, hey, ah, ẹ má jẹyà yẹn ní." Wọn ò tí ì rí ṣe. So how are we sure pé tá a bá tẹ̀lé yín, a ní jẹyàn wa níṣu? Torí ọ̀rọ̀ yín ò lójútùú o. Wàláì tàláì, ọ̀rọ̀ yín kò ní ojútùú. Ẹ ṣe voice message, ẹni ẹ má fi àjẹ àmọ́ Yorùbá. Tẹ bá débẹ̀ tán, gbogbo ìwà yín tẹ̀ ń wù, gbogbo show yín tẹ̀ ń ṣe, gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń sọ is a very very good evidence pé you will not be a good leader. Yeah. Ẹni tí ó bá ti ya ìkà dójú ẹ̀ ló máa ń lè pretend. Tí wọ́n bá ya ìkà dójú ẹ̀, kò ní lè pretend. You keep on training people. Ah, ẹ má jẹ̀yà yẹn níṣẹ́ ẹ. Àwọn sísítà mi, wọ́n ti mórúkọ èèyàn, wọ́n ti mórúkọ yín, wọ́n ti èèyàn mélòó lẹ fẹ́ pa? Ẹni tẹ́ bá pa lẹ́nu, ṣe máa pa lọ́la ni? No, mo ń bi yín. Ẹni tẹ́ bá ti pa lẹ́nu, ṣe máa lè pa onítọ̀hún lọ́la? Ẹ̀dẹ̀ ń threaten àwọn èèyàn. Ẹ ì débẹ̀ o, ẹ tí ì débẹ̀ o. A sì wà lójú ọ̀nà pé a fẹ́ wọ bọ́ọ̀sì ni o. Tẹ́ bá débẹ̀, if you can see Bàbá Akíntóyè sọ kinní kan, ẹ lè jọ ṣe mọ́. So what else cannot can you, what else ni ẹ ní lè ṣe? Kò sí nǹkan mìíràn ẹ ní lè ṣe. Ẹ máa burú débi pé ẹ máa ya ìkà débi pé tí anybody bá sọ anything, ẹni máa ní kàn lọ yẹgi fún ni. Èmi Yorùbá Wuyì, mi sọ àwọn tó kù tó ń wò mí o, èmi Yorùbá Wuyì, I never pray for that such thing again láti happen sórí ìran Yorùbá. Mi ò bẹ Ọlọ́run irú ẹ̀ fún ìran Yorùbá mọ́ again. Enough is should be enough. À ń ṣàdúrà pé kọ́lọ́run jẹ́ kí kárílẹ̀ wa gbà ó, kó jẹ́ lé òmìnira o. Ṣé òmìnira lè fẹ́ fáwọn èèyàn yàbí ìnira, wàhálà, ìdààmú, fìtínà mi lẹ́tọ́ fẹ́ pè tiẹ̀ yìí? Why are you like this? When I heard Baba Akintoye, Baba Akintoye, Mr. Debunker, kíní kan kíní kan, I'm like, Baba Adeniran, wọ́n sọ pé kíní kan, I'm like, what? So Baba Akintoye can come outside and debunk anything? Ah. So Baba Akintoye lè fall into your trick? Can Baba Akintoye fall into these people's trap? Can he come outside and debunk anything? I'm like, Baba Akintoye, you disappointed me. Baba Akintoye, ah, ẹ disappoint mi pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Ẹ wá debunk. Kí lẹ́ ń debunk fún? Ṣé wọ́n ń dẹ́rù bá yín ni? Ṣé àyà yín ń já ni? Until tí mo wá gbọ́ sùn bàbá yẹn, tí mo kí bàbá yẹn ò tiẹ̀ rí ti yín rò. Bàbá, I think àwọn tí wọ́n ń tẹ̀lé yín, there must be more to it. Wàláì, àwọn tí wọ́n ń tẹ̀lé yín, there should be more to it. If not, ó yẹ kí wọ́n ti padà lẹ́yìn yín. Though most of them bí ti ṣẹ́jú o, àṣẹ wọ́n ti sanwó o, wọ́n ti padà, because we know tẹ́lẹ̀tẹ́lẹ̀, hey, orí fídíò, orí kíní YouTube 10 ni mo ti ń stream. Ẹ wò wá ní YouTube, mo wà lórí Facebook 50, orí TikTok, orí èèyàn mélòó lówó mi bẹ̀ yẹn, èèyàn 5,000, èèyàn mélòó lówó mi TikTok, èèyàn rí lẹ́ni nǹkan tí irọ́ bá lọ fógún ọdún, ìjọ kan báyìí ni òótọ́ máa bá. Irọ́ yín sìn tó lọ, ṣé òótọ́ ò ti bá? Ṣáwọn èèyàn ti máa yà lẹ́yìn yín? Àwọn èèyàn ti ń gbọ̀n. Bàbá Akíntóyè, Láàrin ọdún 3 wọ́n gbowó, wọ́n ṣe kankan. Rally, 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 rally làwọn bàbá Akíntóyè ń ṣe láàrin ọdún 3 tí wọ́n gbowó. The same owó ìlẹ̀ náà tó wọ́n ń pariwo pé òmìnira account, òmìnira account. The same owó tẹ́ ẹ ní bàbá Akíntóyè gbà ká má tẹ̀lé bàbá Akíntóyè, the same owó ìlẹ̀ náà tó wọ́n ń béèrè fún. Èmi believe pé bẹ́ẹ̀ dé yẹn tẹ́ fẹ́ ṣe Yorùbá Nation fún wa, tó yẹ pé bàbá Akíntóyè dẹ̀ ń gba owó lọ́wọ́ wa. Bàbá Akíntóyè ń gbà wá at age 88. Mi ò bí bàbá Akíntóyè fẹ́ fẹ́yàwó ni, àbọ̀mọ náà fẹ́ bí, àbí lẹ́ẹ̀kan bàbá Akíntóyè fẹ́ kọ́ nísìn. Wọ́n dẹ̀ ń gbà for the past 3 years tí wọ́n ṣe rally, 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 rally. At least àbá wo orí Google sí pé who is the leader of Yorùbá Nation, Professor Banji Akíntóyè ló máa kọ síbẹ̀. No, to be sincere, iná ẹ lọ yẹ̀ wò, ẹ lọ sí Google, ẹ lọ Google "Who is the leader of Yorùbá Nation?" Google á sọ fún yín pé Professor Banji Akíntóyè. Ẹ bẹ̀rẹ̀ pé ta ni Yorùbá warrior, Yorùbá hero? Wọ́n á ní olóyè Dr. Sunday Adisa Ìgbòho Òòṣà Májàsọ́lá ọmọ aládìkún. Àmọ́ tá a fẹ́ ju orúkọ tí yín sí, tá a bá bẹ̀rẹ̀ pé who is ẹ̀yin sìn, Google á sọ fún wa pé you are a politician. For how long la máa continue báyìí? I am not here to beg you up to persuade you. Tó mọ̀ pé okun wèrè yín ti jákun o, ẹ níwòsàn mọ́ o. Ẹ̀dẹ̀ ń wá àwọn èèyàn, ẹ̀dẹ̀ ń ká àwọn wèrè náà kúnra ni. Yorùbá Nation, kí ló mú pé èèyàn ń lọ sí private life èèyàn? Ìyàwó bàbá Akíntóyè, ìyàwó ẹ tún lọ gbé Sunday Àgọ́, ẹ tún gbé Sunday Àgọ́ wá. Mi ò tiẹ̀ ní wò yẹn torí pé èpè ò ní jẹ́ kí n lè wo show yín. Wọ́n lè tún lọ gbé Sunday Àgọ́ náà wá. Tó bá yá, ẹ wá ibi tí àdá mi ń gbé, ẹ lọ interview ẹ. Àmọ́ mọ̀ pé òun ò gọ̀, kò dẹ̀ sùn lóhùn, kò ponú, kò ní dá yín lóhùn. A máa wá ṣe bẹ́ẹ̀ ni, ẹ máa wá ṣe rádaràda. Mo wo nǹkan tí bàbá yẹn sọ báyìí, it give courage to people pé yes, we still have hope lórí Yorùbá Nation. Tẹ́yìn bá sọ̀rọ̀ báyìí, mo jẹ́rìí àwọn ọmọ tó máa ń gbé yẹn. Yorùbá Nation saga, Yorùbá Nation gbàsgbòs, Yorùbá Nation wọ̀tọ̀wọ̀tọ̀, Yorùbá Nation wòtòwòtò. Is Yorùbá Nation saga? Is Yorùbá Nation for fracas? Is Yorùbá Nation for wòtòwòtò or wọ̀tọ̀wọ̀tọ̀ or wàràwàrà? Ẹ ṣe kọ́gbọ́n lára bàbá Akíntóyè, kẹ́ pàtìjú tì. Ah, bàbá yẹn oh lójú tì rárá. You come out, a ti gbọ́n. You cannot deceive us with ẹ̀sìn, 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 ẹ̀sìn again. Nobody can deceive us with ẹ̀sìn again. A ti gbọ́n. Ẹ fẹ́ gbọ́, torí bá fọ́ ẹnìkan lára Yorùbá Nation, àmọ́ pọ́dọ̀ yín ló ti wá. Ẹ ń gbìyànjú, wàláì, ẹ ń gbìyànjú, ẹ ń try, ẹ ń sapá yín, and this shows more the kind of person you are. Ẹ like torment èèyàn gan. Ẹ like fọwọ́ lágbáyàn lójú gan o. Ọlọ́run bá ń pẹ́, ẹ like fìyà jẹyàn gan. Ọlọ́run gínú yín, ó rọ́kàn yín ipẹ́ kì í ṣèyàn dáadáa. Èèyàn lè tẹ̀lé yín kéèyàn má jẹ̀bi. Mo fọ Ọlọ́run bá ṣẹ̀rí, bí èèyàn bá tẹ̀lé yín, yóò sì jẹ̀bi. Ṣé kò wá rí bẹ́ẹ̀ ni? Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì lélẹ̀ gàtìgàtì. Ó rí bẹ́ẹ̀. Kó tó di pé ẹ dé, tá à ń pèrò sọ́kọ̀ Yorùbá Nation, Yorùbá Nation come inside, Yorùbá Nation no going back, Yorùbá Nation this, Yorùbá Nation that. Kẹ́ tó dé la ti ń pèrò sọ́kọ̀ Yorùbá Nation. Ẹ dẹ̀ dé, ẹ dẹ̀ mú omi òmìnira Yorùbá Nation, ẹ dẹ̀ sọ́ di omi ìnira. Ẹ dẹ̀ da kàńdá sírẹ̀sì fáwọn èèyàn. Ẹ dẹ̀ sọ Yorùbá Nation di gbas gbos gbos gbas. Hey, ó ṣẹlẹ̀ kíní kan, àṣírí part one, àṣírí part two.
The same àṣírí part 1 to 100 yín, mi mọ part tẹ wà nísìn. The same àṣírí part 1 to 100 yín, ẹ rí nǹkan sọ́nbẹ̀, ọ̀rọ̀ ẹyọ kan ni. Sunday Kútọ́nù ọ̀dàlẹ̀, Sunday dàda ń díndín. Ẹ wo sùnsùn, ẹ ń pe Sunday Àdìsá, ẹ ń pè ní dàda ń díndín. Dàda ń díndín mìsì dìdìrìn dìdìrìn, ó ń tẹ̀lé bàbá Akíntóyè. Wọ́n ní láti lọ format brain yín. Wọ́n ní láti pa mechanic tó ń mọ iṣẹ́ dáadáa kán tún brain box ọpọlọ yín. Ẹ gbọ́, wọ́n ní láti fi oil filter orí yín, kán wá petrol kán bá yín fi fọ́. Ẹ ṣe bí ẹni tí ò gbádùn. Ẹni Sunday Igboho, ẹni dìdìrìn ni, dàdá ń díndín ni Sunday dàdá, Sunday dàdá ń díndín ló ṣe ń tẹ̀lé bàbá Akíntóyè. Ẹni tó jẹ́ dàdá ń díndín, ẹ̀yin fúnra ara yín again, ẹ tún ní Sunday Igboho aláì orí yín, ẹ̀ mọ̀ tó ń ṣe yín. Aláì tàláì wàláì ni mo sọ. Ọlọ́run bá mọ̀ pé ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe yín. Ẹni dàdá ń díndín ní Sunday Igboho, ẹ tún ní Sunday Igboho lu jìbìtì. Ṣé dìndín máa ń lu jìbìtì? Yorùbá nation, no, no, no. Yorùbá nation, no going back. Ẹ pè ní dìdìrìn, ẹ tún sọ pé ó lu jìbìtì. Ṣe pé irọ́ irọ́ ò kí ń lọ síbì kankan. Onírọ́ ló máa ń sọ̀rọ̀ kan lánàá tí ò ní rántí kò ní sọ bẹ́ẹ̀ mọ́ lẹ́nu. A sọ̀rọ̀ àná di bá mi kójúmọ́ tó mọ́. Onírọ́ èèyàn ló máa ń pè bẹ́ẹ̀. Onírọ́ ni ẹ̀ ń pa fò fò nínú irọ́ ẹ̀ ń pa, because all this wàhálà tẹ̀ ń ṣe kò tayọ pé ẹ fẹ́ hijack Sunday Igboho kó lọ bàbá Akíntóyè, method of àwọn olóṣèlú. Ẹ bàbá Akíntóyè kò lójú tì, ó lọ congratulate Tinubu. Ṣé ọmọ Ìgbò ní Tinubu náà, ọmọ Fúlàní? Congratulating Tinubu, how does that be any problem? Jẹ́rí àwọn nǹkan tẹ́ ń sọ, mi ò mọ̀ táwọn míì o, but èmi, àwọn nǹkan tẹ́ ń sọ yìí ó jẹ́ kí n máa like bàbá Akíntóyè àti Sunday Igboho sí. Bàbá Akíntóyè ó ní kó lọ dìbò. Bàbá Akíntóyè ta ọpọlọ fún yín ni. Yorùbá nation, aláfẹ́ gba Yorùbá nation. Yorùbá nation ò tí ì dọ́wọ́ wa. Bàbá Akíntóyè yẹ kó yá pé Yorùbá nation ò tí ì dọ́wọ́ wa o. It's possible, 100% assurance. Àwọn pásítọ̀, àwọn àáfà, wọn ló possible. Àwọn oníṣẹ́ sọ pé àwọn dandan ní sẹ́ Yorùbá nation yẹn, it's ordained. Àti ìgbà Yorùbá nation, Bàbá Akíntóyè jẹ́ kó yá pé a ò tí ì gba Yorùbá nation yet. Ẹ̀yin parọ́ fún wa pé ẹ ti gba Yorùbá nation, ẹ kú oríire, adúpẹ́ o, a ti gba Yorùbá nation o. Uniform kan, uniform wèrè wo? Kí ló tẹ̀ kó sì kú ńlẹ̀? Kí ló tẹ̀ yẹ jákujàku? Ṣé wàá medication ni? Kí ló tẹ̀ rẹ ní báyìí wì? Uniform wo? Ẹ ti gba Yorùbá nation fúnra yín ni o. Yorùbá nation, èpè nation tẹ́yìn fẹ́. I don't want that kind of Yorùbá nation. Èpè nation tẹ́ ẹ fẹ́, ẹ gbèpè nation yín tán. Lẹ́yìn èpè nation yín, wọ́n dìbò. Sanwó-Olú ti wà lọ́fíìsì o. Sanwó-Olú, Ọlọ́run jẹ́ kẹ́ni tó gbọ́ tó gọ̀ kó gbọ́n, kẹ́ni tó gbọ́n kó lè máa rí ẹni tú jẹ bí iṣu. Ẹlẹ́tì gba Yorùbá nation. Mọ̀ wá rógo lọ́wọ́ àwọn people yìí. Wọ́n dẹ̀ dìbò, Sanwó-Olú wọlé. Bàbá Akíntóyè, kò lójú tì, kò lójú tì, ẹ ní kó lọ dìbò. Wọn ní kó lọ dìbò. Yorùbá nation ò tí ì tẹ̀ wá lọ́wọ́. You want us to be living in spirituality, to be living in fake Yorùbá nation. We want original nation where we can showcase our talents, not a nation Where another country will be ruling us. Tí bàbá Akíntóyè bá ní ẹ lọ dìbò, anybody tó bá wọlé tí ò bá ṣe dáadáa, and people will come after Bàbá Akíntóyè. Ah, a dẹ̀ fẹ́ dìbò, Yorùbá wuyì là bá dìbò fún o. Bàbá Akíntóyè sọ pé ká má dìbò, ó ní Yorùbá gba ìṣe wọlé o. Ah, Yorùbá gba yóò ṣe dáadáa o. Tó bá yẹ pé Bàbá Akíntóyè ní ká dìbò ní, bàbá ti dìbò fún bàbá Yorùbá wuyì o. Bàbá Akíntóyè ní go and vote, ẹ lọ dìbò. So kò ní di ọ̀la, lẹ́yìn ọ̀la, tẹ́ni tẹ́ ẹ dìbò fún ò bá ṣe dáadáa, kẹ́ wá ní Bàbá Akíntóyè ló ní kẹ́ ẹ dìbò fún. Bàbá Akíntóyè nìkan lọ dìbò lóòótọ́. Did Bàbá Akíntóyè choose any candidate for them? Ẹ lè dáhùn. No, let's be realistic. Ẹ má jàyà yìí nínà yìí, ẹ má yẹ kẹ́rù báyìí. Question tí mò ń bi pé, ṣé Bàbá Akíntóyè choose any candidate pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ dìbò, ìbò tẹ́ máa dì yìí, candidate A ní kẹ́ dìbò yìí fún? Ǹjẹ́ Bàbá Akíntóyè sọ bẹ́ẹ̀? Ìbò tẹ́ fẹ́ lọ dì yìí o, candidate B ní kẹ́ lọ dì fún. Ṣé Bàbá Akíntóyè sọ bẹ́ẹ̀? He never mentioned any candidate. Wọ́n ní ẹ lọ dìbò. Ah, Tinubu ló ń ṣiṣẹ́ fún kínní kan. Tí Bàbá Akíntóyè bá ń ṣiṣẹ́ fún Tinubu, ẹ̀yin ń ṣiṣẹ́ fún Buhari. Yes, if Bàbá Akíntóyè is working for Tinubu, definitely Buhari lẹ́yìn ń ṣiṣẹ́ fún, ọmọ Fúlàní. A máa wá ṣe bẹ́ẹ̀ ni ẹni tó ti dìde láti 3 years bẹ́ẹ̀ ń sọ and then ṣe mistake ni. Wọ́n ti ń jà fún Yorùbá nation yìí ń sìn nfẹ́ ní before independent ni. Àwọn bàbá Awólọ́wọ̀ wọ́n tó pawọ́ pọ̀ táwọn Ìgbò láwọn fẹ́ lọ ń gbà yẹn kó tó di ká dó ní one Nigeria. Yorùbá ti wà before Nigeria independent. Yorùbá ti wà before Nigeria. Wọ́n kó wọn ní Western Region, Northern Region, Eastern Region, kíní kan region, kó tó pé Lord Lugard wá má jù wá papọ̀. So Bàbá Akíntóyè kọ́ ló bẹ̀rẹ̀ Yorùbá nation ní 3 years ago. Even Tinubu tẹ̀ ń pariwo yìí, he once said, "I don't believe in one Nigeria." Òun náà sọ pé òun believe ní 1992 paper kọ́ yẹn, paper 1992 nínú The Sun, ó ní, "I don't believe in one Nigeria." Tinubu tẹ̀ ń sọ yìí, wọ́n ti lé sẹ́yìn òdìrí. Tinubu tẹ̀ ń sọ yìí, wọ́n ti lé òun náà sẹ́yìn òdìrí torí Yorùbá. Ayé NADECO, sọmọ Yorùbá ni Tinubu àbọ̀mọ Ìgbò? Tinubu wá dìbò, wọ́n ní presidential elect àbí presidential, ìmọ̀ pé mi ò gbóyìnbó, pressure ti wà. Wọ́n ní president elect ní Tinubu. Bàbá Akíntóyè came outside láti congratulate Tinubu. "Yes, I am also for Yorùbá nation." Tí bàbá Akíntóyè bá congratulate Tinubu, mi ò ní gba ti bàbá Akíntóyè mọ́. Ibi tí bàbá Akíntóyè ti jẹ́ àgbà dáadáa nìyẹn o. Tí bàbá Akíntóyè ti jẹ́ bàbá gidi nìyẹn o. Ìdí tí bàbá Akíntóyè ṣe gbọ́dọ̀ tó yẹ jẹ́ olórí àlùbáríkà tí èèyàn gbọ́dọ̀ tẹ̀lé nìyẹn. Ìran Yorùbá ò kì í ṣe bó o bá pa, bó bá pa, bó bá bù lẹ́sẹ̀. Yorùbá ò kì í di ojú méjèèjì bá ìran ẹ̀jà. Even ìran míì, Rose Faiz, Rose Gbadebo, Gbadebo Rose Favour, tí ìyá ẹ ṣe pẹ̀lẹ́ tó ń ṣe pàláńjọ́wò, tó náà ń ṣe fọlà, tó ń ṣe fòlò, ọmọ Ìgbò ni, ọmọ Yorùbá ni. Ìjọ wo woman tó bọ́ tàtán ní ìyá ẹ̀ ni tó bẹ̀bẹ̀, tó apologize publicly? Kí ni Yorùbá ṣe? A ti gbàgbé nìyẹn. Àwọn ibi tí Yorùbá ti da nìyẹn. Yorùbá á da púpọ̀, á da níwà, á da níṣe, gbogbo ọ̀nà. We are rich in everything: culture, heritage, attitude. We are talented. Yorùbá, the best language in the world.
Nílùú Yorùbá, there are a lot of countries where they speak Yorùbá. Brazil, second language wọn Yorùbá ni. North Carolina àbí South Carolina ni, Yorùbá ni wọ́n ń sọ ńbẹ̀. Ecuador, wọ́n ń sọ Yorùbá ńbẹ̀. Ṣé gbogbo àwọn ìlú yìí ni wọ́n ti ń sọ Ìgbò? Ṣé gbogbo àwọn ìlú yìí ni wọ́n ti ń sọ Haúsá? Kí ló kọ tó wà ní Amẹ́ríkà yìí o? Àìmọye àìmọye tí wọ́n ti ń sọ Yorùbá ní àgbáyé, tí wọ́n dẹ̀ ń practice language wa. Mi ìrántí orúkọ, ẹ rán mi létí, kí lórúkọ bíbí tí wọ́n ti ń sọ Yorùbá ní Amẹ́ríkà, ìlú lamẹ́ríkà yìí, bíi North Carolina, South Carolina ni, ìlú lamẹ́ríkà yìí, aṣọ Yorùbá ni wọ́n ń wọ̀, àmàlà, iyán, ọbẹ̀ ẹ̀gúsí, ọbẹ̀ òṣìkí. Wọ́n ń ṣe àgbẹ̀ bá ṣe ń ṣàgbẹ̀ nílẹ̀ Yorùbá ni. Yorùbá ni wọ́n ń sọ lẹ́nu, ìwà Yorùbá ni wọ́n ń wù, iṣẹ́ Yorùbá ni wọ́n ń ṣe. Agbádá dàńṣíkí ni wọ́n ń wọ̀, fìlà àbúrò abetí ajá ni wọ́n ń dé, aṣọ òkè, gèlè tápáńpá, gbogbo ẹ̀ ni wọ́n fi ń ṣèyàwó nílùú wọn. Ẹ ní dààmú. Ọ̀yọ́túnjí, Ọ̀yọ́túnjí wà lamẹ́ríkà bíbí, ìlú ló ń jẹ́ Ọ̀yọ́túnjí. Ọ̀yọ́ ti dìde ńlẹ̀, Ọ̀yọ́ has risen again, ó ti rise up again. Pressure ti wà pé mi ò gbóyìnbó. Pressure ti wà, máa sọ Yorùbá, àwọn ò gbóyìnbó. Pressure ti wà. Àwọn Ọ̀yọ́túnjí yẹn náà ń sìn wá láwọn fẹ́ wálé o, tá a bá gbalẹ̀ Yorùbá tán. Àwọn Brazil tán lọ tí wọ́n ń ṣe òòṣà Ọ̀ṣun, Ògún, kinní kan nílùú wọn, tá a bá gbalẹ̀ Yorùbá tán sìn wọ́n láwọn fẹ́ wálé o. Tí wọ́n wá dé, wọ́n wá rí i pé a single person, a person, single person, ó fi àwọn kan jẹ governor, ó fi àwọn kan jẹ senator, wọ́n ti yan president, wọ́n ti yan councillor. Àwọn tí wọ́n bọ̀ láti Ecuador yẹn, àwọn ò lè contest nìyẹn o. Even Nigeria, wọn ò yan bẹ́ẹ̀. Àwọn tó ń bọ̀ láti Brazil tó ń jẹ́ ọmọ Yorùbá, àwọn ò lè contest nìyẹn o. Àwọn ọmọ Yorùbá tó wà lamẹ́ríkà, àwọn yẹn ò lè contest o. Ọmọ Yorùbá tó wà ní London, àwọn yẹn ò lè gbégbá ààbò. Bí alẹ́ mọ̀ pé ọmọ Yorùbá wà ní China, ọmọ Yorùbá kún Ìtàló, ọmọ káàárọ̀ òjíire wọ́n kún Germany. Mention anywhere in the world. Bàbá mi, Ọlọ́run bá ń fọ̀run kẹ́ bàbá mi, á ní gbogbo ìlú tó bá ti dé báyìí, tó bá ti gbẹ́sẹ̀ kalẹ̀ nínú plane, tó bá wá bí wọ́n pé ẹjọ́ nílùú yìí o, ṣé Yorùbá wà ń bẹ̀ o? Tó bá ní kò sí Yorùbá, bàbá mi ní ẹsẹ̀ tó gbé bọ́dún plane yẹn, ó ní turn, dá ẹsẹ̀ yẹn padà sínú plane, sá kókó nílùú yẹn, tó kò síbi tí Yorùbá ò lè gbé. Iṣẹ́ ajé ó sọmọnù bí òkò káàkiri gbogbo àgbáyé. Tá bá gba Yorùbá nation, tẹ́yìn ti yan, ẹ ti yan president, ẹ ti yan governor, ẹ ti yan interim, ẹ ti yan senator, ẹ ti yan gbá, ẹ ti yan àwo. Táwọn tó ń gbé other countries, mo kí yín o, gbogbo ẹni tẹ́ ń kí mi, mo kí yín, gbogbo ẹni tó bá kí mi, mo kí yín. Tẹ́yìn ti yan kinní káàkiri gbogbo the whole world, tó wọ́n wá dé pa àwọn dé sí Nàìjíríà, àwọn dé sílẹ̀ Yorùbá, wọ́n wá fẹ́ tún ìlú bàbá wọn ṣe. Àwọn wá sọ pé a wà ní abẹ́ ẹnìkan.
Ẹnìkan yẹn ti wá yan olórí gbogbo wa fún wa, olórí governor Ọ̀yọ́ State. Abẹ́tẹ̀ bóyá state márùn tó wà Nàìjíríà àbí state mẹ́fà ní Ọ̀yọ́ State, Ògùn, Kwara, Kogi, Lagos State, kínní kan, Ògùn State, Èkìtì, Oǹdó. Ṣé o bá àwọn yẹn nìkan ni wọ́n ń pè ní Yorùbá ni? Yorùbá làmìlaka, Yorùbá káàkiri gbogbo ayé, Yorùbá pọ̀ bí yẹ̀pẹ̀ ilẹ̀. Àwọn kan ní 50 million gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé, àwọn kan ní 60 million. Ẹ̀yin tẹ̀ ń ka 50 million, tẹ̀ ń ka 60 million, ṣe ti ka ẹni tó wà nù oyún tó ń bímọ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ṣe ti kà á mọ́? We are so blessed, so rich, tó yẹ pé àwọn òyìnbó gan bára wa go black man. Àgbàdo pé black man Nàìjíríà, Yorùbá, wọ́n like wọn bàjẹ́. Àwọn kan wá wà energetic, wọ́n fine, wọ́n lágbára, wọ́n lágbára ṣẹ́, wọ́n lágbára ìbóbìnrin sùn. Let me sincere, kò sí under 16 lára àwọn tó ń wò mí. Gbogbo ọ̀nà làwọn ọkùnrin wa fi strong. Ó ní most wọn tó bá wà nílùú òyìnbó, wọn kì í tètè rí ìwé gbà. Tó ẹni máa gbà fi ṣèyàwó, kò ní fẹ́ kán lọ lọ́wọ́ ìbásùn, afẹ́kọ́ máa bá òun sùn ni, kò ní ṣèwé fún wọn lásìkò. Ẹ wo ìyà tí ọmọ Yorùbá ń jẹ. Ọmọ ẹlẹ́ran Yorùbá ń jẹ gungun, ọmọ aláṣọ Yorùbá ń wọ àkísà. Ìgbà wo lẹ fẹ́ change from this your evil way? Tí n bá rántí bẹ́ẹ̀ ṣe ń ṣe, á dẹ̀ máa bà mí nínú jẹ́. Tí n bá wo bẹ́ẹ̀ ṣe ń ṣe, mo máa rò pé ṣé èèyàn náà làwọn eléyìí ṣá? How long do we continue this way? Ẹ wo ọ̀rọ̀ tí bàbá 88 years sọ. Ẹ bá mi pín show yìí o, ẹ bá mi pín show yìí o. Bóyá wọn ò mọ̀ o, torí gbà míì wèrè kí mọ̀ pé ohun tó ń ṣe òun kò normal. Ìgbà míì wèrè kì í mọ̀ pé ó yẹ kóun gẹrun tó wà àwọn aṣàgolo káàkiri, wọn ló wu wèrè kó gẹrí, ọ̀nà ẹ̀ ló pọ̀. Wèrè ò mọ̀ pé òwò lòún wà, kì bá ti máa rẹ́rìn láàrin ọjà. Àbí ká ní wọn ò mọ̀ ni? Wọ́n mọ̀. Bóyá ká sọ pé wọn ò mọ̀ pé n táwọn ń ṣe ò dáa náà. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀, ẹ jẹ́ àgbà kákàn tiẹ̀ wò bẹ́ẹ̀ pé bí àwọn nǹkan tó ń ṣe wọ́n yìí tó ń ṣe bí àwọn kò dáa. Ẹ kàn jókòó, ẹ tí ẹ wo torí tó kù. Ẹ jọ, ṣé báyìí máa rule Nàìjíríà, báyìí máa rule Yorùbá land lélẹ̀? Wàláhì, eléyìí gan worst ju Nàìjíríà lọ. Nàìjíríà tẹ̀ tó pé ẹ yẹ ìdìbò, bó tẹ̀ yẹ pé Nàìjíríà máa tún ṣe jìbìtì ìbò yẹn, wọ́n á sì fìbò camouflage. Ẹ tiẹ̀ wá camouflage pé à Yorùbá Nation gbé Yorùbá Nation tán o, ó yẹ wá dìbò. Ẹ tiẹ̀ ṣe yẹn. So a ní agbára àti àṣẹ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Yorùbá láti elect ẹni tá a fẹ́ through election. Somebody will just sit somewhere and select ẹni tó ń fẹ́ kó wá rule wa. Ah. Yorùbá ìran mi, bákan tá a bá gba Yorùbá Nation, ó là máa jà for the next 100 years. Ọlọ́run ò ní jẹ́. Ọmọ ò ní yànyà kó yan kú, A ní kúrò from fry pan to fire. Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀. Torí I don't get it. Ẹ ń ṣe bí ìkà, ẹ ń ṣe bí ọ̀dájú, wàhálà, ẹ ń ṣe bí ẹni bí. I don't, ẹ mọ̀, ó máa ń ní bọ́rọ̀ ṣe máa ń báyàn tó dẹ̀ máa dùnyàn pé àá ṣé ìran mi náà lélẹ̀. Gbẹ̀yìn tẹ́ ń sọ̀rọ̀ yẹn, gbẹ̀yìn tẹ́ ń sọ̀rọ̀ yẹn, ẹ máa jẹ̀yẹ ẹ ní. Kí ló dé tẹ̀ ń halẹ̀? Àwọn wo lẹ́ ń halẹ̀ mọ́? Àwọn wo lẹ́ ń halẹ̀ mọ́? Kí ló tẹ̀ ń halẹ̀ mọ́ àwọn èèyàn? Ẹ tẹ́ ń sọ̀rọ̀ yẹn, gbẹ̀yìn ẹ máa jẹ̀yẹ ẹ ní, ẹ máa jẹ̀yẹ ẹ ní. Ẹni tó ní nǹkan máa jẹ̀yẹ ò sí, ẹ gbọ́dọ̀ jẹ̀yẹ ẹ ní, ẹ gbọ́dọ̀ jẹ́. Kí ló dé? Kí ló dé? Díyà kú 25 years after Abacha's death ni Díyà ẹ̀ṣẹ̀ kú. After Abacha's death, 25 years after Abacha's death ni Díyà ẹ̀ṣẹ̀ kú. Èmi ò rekú anybody. Kí anybody máa halẹ̀ mọ́ wa nílẹ̀ Yorùbá, ẹ máa jẹyẹ ẹ ní, ẹ máa ṣe kíní kan ní. Àwọn sisters mi, wọ́n ti kọ orúkọ yín sílẹ̀, wọ́n ní kíní kan, wọ́n mọ bí everybody ń gbé. Èèyàn mélòó lẹ fẹ́ pa? Ọmọ bí everybody ń gbé, wọ́n máa ṣe kíní kan ní. Àwọn sisters mi, wọ́n ní kí ní sùúrù, wọ́n ti ní kí fi yín lẹ̀ document èèyàn kankan. Bàbá Akíntóyè ó ní wọn lè ṣàkáǹtì ń ibo làkáǹtì ẹ wà tí wọn lè tọwọ́ bọ̀. Kì sí. You see, bẹ́ẹ̀ ṣe ń ju ọ̀bẹ bára yín lẹ́sẹ̀. Ah, ẹ lè fi Yorùbá Nation sú wa o. Ẹ lè fi Yorùbá Nation or nothing. Ẹ lè fi Yorùbá Nation sú wa. Àwa kan Yorùbá Nation yìí, a dúró pé Yorùbá Nation ní no going back ní àṣà olóyè Sunday Igboho. And Yorùbá Nation no going back ni, no going back ni. So ẹ̀yin gan ẹ máa worse ju Tinubu lọ, Ọlọ́run ọba. Ẹ máa worse ju Tinubu lọ. Thank God Baba Akintoye came out. Wọ́n congratulate Tinubu. Ó jẹ́ kó yẹ pé Baba Akintoye àgbà tó yẹ pé tá a bá ṣẹ̀ tó máa lè foríjì yàn ni. Àgbà dáadáa ni Baba Akintoye máa jẹ́. Tí o bá ṣẹ̀, ah, ọyá ọmọ yìí tó ṣe yìí kò dáa. And when you apologize, he will forgive. Not ẹ̀yin tẹ́ ẹ dúró pé tí ẹ bá fi lè sọ̀rọ̀ báyìí, á jẹ̀yà ẹ̀ ṣá ni, á pa yín ṣá ni, á lù yín pa ṣá ni. Kí ló dé? Èèyàn mélòó lẹ lè pa? No, I don't get it o. Èèyàn mélòó lẹ fẹ́ pa ọ́ lẹ lè pa? Ẹ dẹ̀ wá kó halẹ̀ bolẹ̀, ẹ wá halẹ̀, ẹ halẹ̀ mọ́ everybody. Ń bọ̀ o, ń bọ̀ o, ń ṣáàjì fóònù mi o. Ẹ kó halẹ̀ bolẹ̀, ẹ halẹ̀, ẹ halẹ̀ mọ́ everybody. Ẹ irọ́ àgbákò irọ́ yìí náà ni tó yẹ kọ́rọ̀ tí yín tẹ, tó yẹ kọ́rọ̀ yìí tẹ̀ wá kọ́kọ́ sú èmi ni pé ẹni ẹ lè pa irọ́ kí òkú kó dẹ̀ jí dìde ńlẹ̀ẹ́lẹ̀. Ẹ pé àwọn irọ́ kan tó yẹ pé ẹgẹlẹmẹ̀ tí irọ́ ni, àwọn àgbákò irọ́, àwọn kan tó lè ba ayé èèyàn jẹ́. Ẹ ní irọ́ yẹn lọ, ẹ pa irọ́ báyìí, òkú á dẹ̀ jí dìde ńlẹ̀ẹ́lẹ̀, á lóun òkú mọ́. Wàláì tàláì níbi tí ẹ mọ irọ́ padé. Ẹ pa irọ́, òkú á fò dìde ńlẹ̀ẹ́lẹ̀ báyìí, á ní ẹ gbọ́ o, òun ò máa kú mọ́ o, má ti jí o. Kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ jọ́, ẹ̀ẹ́dẹ̀ ṣe pẹ̀lẹ́kẹ́ ṣe mẹ̀dọ̀, ẹ̀ẹ́dẹ̀ dáríjà àwọn èèyàn. A máa gbọ́dọ̀ wọnú Yorùbá Nation báyìí. Wàhálà ayé ò gbọ́dọ̀ bá wa gbọ́ pé a fẹ́ wọnú Yorùbá Nation báyìí. Ayé ò gbọ́dọ̀ gbọ́ pé Yorùbá Nation bẹ́ẹ̀ fẹ́ ṣe lélẹ̀. Kí ló dé tẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run? Kí ló dé tẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé lẹ́yìn ẹ̀yin, ẹ̀yin ni pí Ọlọ́run, ẹ̀yin lẹ mú ẹ̀mí everybody dání?
Ẹni tó bá ti tẹ̀lé yín o, ẹ̀yin lẹ mú ẹ̀mí everybody dání. Ẹni tó bá ti tẹ̀lé yín o, ó máa kú ni. Ẹ tí wọlé tí ń threaten àwọn èèyàn, ẹ tí wọlé tí ń halẹ̀ mọ́ àwọn èèyàn. Ọ̀rọ̀ yín fàdúrà o, wàláì tàláì, ọ̀rọ̀ yín gba kéèyàn gbé àdúrà tì yín dáadáa, kọ́lọ́run yí ọkàn yín padà. Ọ̀rọ̀ yín kéèyàn bẹ Ọlọ́run ọba kọ́lọ́run yí ọkàn yín padà. Ẹ nídìí àdúrà gidi. Àṣà Sowore and we can't continue like this. Wàláì, we cannot continue this way. A lè continue báyìí rárá at all. A lè continue báyìí. Yẹ threatening yìí ti pọ̀ jù, èébú yìí ti pọ̀ jù, èpè yìí ti pọ̀ jù. People need to call you to order. Kọ́ bá yín sọ̀rọ̀. It's not a must to do show every time pé every minute o ẹ fẹ́ ṣe show o, 24 hours, 24 hours show, 99 hours show. It's not a must. Mo ṣájà wá fún mi. Mo ṣájà wá fún mi. Ẹ must kọ́ ni kẹ́ ṣe show, kò jẹ́ must pé dandan gbọ́dọ̀ ṣe show. Ẹ lè ṣe show lẹ́nìí, tẹ́ bá ní kò tẹ́ fẹ́ sọ for the next one month, kẹ́ keep quiet. This is a disgrace o. Àwọn èèyàn ń wo o, àwọn èèyàn ń wò yín. Ọlọ́run wa mọ̀ pé àwọn èèyàn ń wò yín, ẹ lè má mọ̀ bí kò èmi láìkí mo jẹ́ ń sọ fún pé àwọn èèyàn ń wò yín. Wọ́n ń wo ẹ̀sìn àtẹlẹ́yà tẹ̀ ń ṣe, wọ́n ń wo bẹ́ẹ̀ ṣe ń threaten àwọn èèyàn. Wọ́n á jẹ̀yà ní ẹ lè escape ẹ̀. Èèyàn mẹ́rin lè fẹ́ pa? Kí ló ń ṣe yín? Bàtọ́ náà fẹ́ dálẹ̀ Yorùbá, ṣẹ́yìn lẹ lọ bú àmọ́ ilẹ̀ Yorùbá wà ní. Ọlọ́run fẹ́ dá ilẹ̀ Yorùbá ló fẹ́ dá yìí o. Ó wá ní ẹ̀yin ní kẹ́ lọ bú àmọ́ ilẹ̀ Yorùbá wá o, ẹ̀yin lè máa ṣe Yorùbá o, kò sẹ́ni kankan ò wọlé. Orí mi fẹ́ lọ. Ẹ ṣe. Ẹ Ọlọ́run kẹlẹ́ bú àmọ́lẹ̀ Yorùbá wá. Àwọn tó ti wá, tó ti wá, tó ti lọ, ẹ̀yin lè bá wọn. Ọlọ́run bú àmọ́ ẹ̀ wá. Wàhálà, one chance lélẹ́yìí o. All the elites nílẹ̀ Yorùbá, àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn ìjòyè ilẹ̀ Yorùbá, despite we are saying ẹ àwọn ọba wa ò dá, wọ́n ti gbàbọ̀dè, wọ́n ti jẹ dòdò, wọn ò lè so dòdò, despite all what they have done to us àbí they have did to us, ǹjẹ́ a ti wò wípé takùnbá dédé yọ èèyàn lé wọn lórí? Irú Ọọ̀ni of Ifẹ̀ nísìn tó máa di governor kínní kan kò mọ̀ ń pa ẹ̀ o. Báwo la ṣe fẹ́ fún àwọn ọba wa ní respect? Yes, àwọn ọba wo, àwọn ọba játijàti wo, àwọn ọba kínní kan wo? We might say it, yes. Ọmọ tí bàbá bá kọ̀, tí ò bá dìde fún, á bínú lóòótọ́. Ṣùgbọ́n ǹjẹ́ mi àti yín wò deeper, á rò dé sàlẹ̀ wípé ibo náà wù kàn bàbá yìí mọ́? Most wọn tó débẹ̀, a mọ bí wọ́n ṣe débẹ̀ o. Ǹjẹ́ mi àti yín rò báwo náà ṣe débẹ̀? Á béèrè. Tó bá wá di ọ̀la, tọ́rọ̀ nìkan bọ́ nínú ìgbèkùn tí wọ́n wà, ẹ má ẹ̀ka tanra wa. Ṣe rí Yorùbá Nation, Yorùbá Nation yìí, Bàbá Akíntóyè, Ọlọ́run á jẹ́ kó dáa fún yín. Wàhálà, Bàbá Akíntóyè, ẹ ti dàgbà, ẹ máa dògbó, ẹ ní dààmú. Ọlọ́run á jẹ́ kó dáa fún yín. Àwọn ọba yìí, àwọn ìjòyè yìí, I can see where Bàbá Akíntóyè is said congratulating Tinubu. Hey. Most wọn aká ni wọ́n, wọn ò lè fún wàrà, ṣùgbọ́n wọ́n lè dá wàrà nù. Gbogbo tó ń há gádí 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 gádí, Bàbá Akíntóyè ń try, Bàbá Akíntóyè gbìyànjú, Olóyè Ìgbòho gbìyànjú, bẹ̀tù bí tọ́rọ̀ ń lọ yìí, to make it faster, yes. Ah, mọ́tò yìí dáa. A lè gbé láti bí lọ sí kinní. Ó yẹ wá wà, àwa ń wà lọ fẹ́ẹ́rẹ́fẹ́, ó ń lọ.
Àìṣẹ̀ já ni pẹ̀lú mọ́tò tó ń dúró lọ́nà tó ń kérò. Bàbá Akíntóyè ń kérò mọ́ra ni, wọn ò fẹ́ wà lọ fẹ́ bẹ́ẹ̀. Gbogbo àwọn Ọọ̀ni nǹkan kan yẹn, wọ́n sì máa dá sí Yorùbá Nation. Àwọn Tinubu, ṣebí Tinubu ti lọ sí kínísìn London, àbí lọ́nà tí Tinubu lọ, wọ́n ti ẹ̀lẹ́tẹ̀ báyìí lọ ti fò lọ sí London, kò ì wálé àbótidé ni. Wọ́n yan president elect. Ẹ rí bí gbogbo everywhere ṣe dákẹ́ bí òkú ìyá jọjọ. Ó dákẹ́ bẹ́ẹ̀ bí àkàrà kọ̀ǹgú gbágungbàgun lẹ́fìtì rí. Ok, kí bàbá Akíntóyè má congratulate Tinubu torí Yorùbá Nation, kí bàbá Akíntóyè sọ̀rọ̀ ẹ̀ di ọ̀tá Tinubu for life. Ee, bí àti Tinubu àníjọ ṣe má ní o. Ee, kò support Yorùbá Nation sìn. Tinubu is looking for his own admission. Most people believe pé tí Tinubu bá débẹ̀, ọmọ Yorùbá ti débẹ̀, Tinubu máa bá wa túlù ṣe, wọ́n bá wa túlẹ̀ ṣe, wọ́n bá wa ṣe kíní kan. Are we sure wípé àwọn cabals wọ́n máa yẹ kí Tinubu rí ṣe? How are we so sure? Which Tinubu fún rẹ̀ bá Tinubu fún rẹ̀ gan mọ̀, but he's just trying his best bóyá tí n bá débẹ̀, bóyá mo lè ṣe kíní kan, which èmi àti yín mọ̀ pé wọn ò ní jẹ́ kó ṣe any damn thing, but because of his political ambition, òun náà fẹ́ débẹ̀. Ẹ wá ní Akíntóyè congratulate ẹ̀, kò ní congratulate ẹ̀. Ó ti wá congratulate ẹ̀ ń sìn. Tinubu ló ń ṣiṣẹ́ fún. Wàhálà téèyàn bá ṣẹ̀yìn, wàhálà ni mo sọ, tí èèyàn àti èèyàn bá ní gbólóhùn àsọ̀ tó ń tàn bá bímọ ẹ̀ ní kíkú ewu. Ẹ má èèyàn má rẹ́rìn o. Ọ̀rọ̀ ilé ọ̀rọ̀ ẹ̀rín kọ́. True talk ni. Yes, true talk. I am saying the true talk. Tí èèyàn bá ṣe ẹ̀yìn, tí onítọ̀hún bá bímọ ẹ̀ ní kíkú ewu ọmọ. Mo tuntun sọ, bí èèyàn bá ṣẹ̀yìn, bí ìyá ẹ̀ bá kú, ẹ̀ ní kíkú délé. If you can have the audacity láti máa sọ pé àwọn kan máa jẹ ìyà, àsìkò ẹ̀ ò sì tó ni. Díyà ló máa Díyà sọ pé máa Abacha sọ pé máa pa Díyà. Ó ti dájọ́ kú fún Díyà. Abacha ti dájọ́ kú fún Ọbásanjọ́, 25 years rèé tí Díyà kúnlẹ̀ tó ń sunkún níwájú Abacha. Àwo fídíò ẹ̀, Abacha tún wá. Kábíyèsí alágbára ayé, ẹ rọra ṣe o, ilẹ̀ ń yọ̀ o. No champion forever. Díyà tó jó tó kúnlẹ̀ síwájú Abacha tó ń sunkún, Abacha tún wá mú ẹ̀hún, kí lórúkọ ẹ̀, handkerchief, ó tún wá mú lẹ́gbẹ̀ẹ́ bàbá, ó ní kan lọ mú fún un, kò ní kan lọ mú fún, ó mú fún fúnra rẹ̀ báyìí. Díyà àgbà ó fi nujú ṣáà ní kó dìde. Abacha ti wo Díyà jọ yẹn pé òun rí ẹ lénìí, òun ò ní rí ẹ mọ́. Yes, kò tó wà lẹ́kọ̀ọ́ Abacha nìyẹn wípé ah, báwo lẹ sunkún mọ́, dìde ńlẹ̀ ọ̀rẹ́ mi, àrímọ náà ni òun ti rí ẹ lénìí, òun ò lè rí ẹ mọ́. Abacha was so excited in him pé òun ti rí Díyà lénìí o, òun ò lè rí mọ́. Oh, fine, good. Díyà gbáǹkàṣì onojú tọ̀ sọ fún ìyàwó àtọmọ pé tọ̀ òun lọ nìyẹn o. Ó ti dà lọ lámilámi, ó tún dayé mi, ó ti dayé àtúnwá, ó tún dayé tó ń bọ̀. Díyà was 53 years then. Díyà was 53 years nígbà tí Abacha dájọ́ kú fún un. Ẹ̀dá ń ro tí Ọlọ́run ṣe tiẹ̀. Abacha ti wò pé òun ò ní rí Díyà mọ́, Díyà ń lọ kú. Ọlọ́run ní ẹ̀dẹ̀ ní ríra yín mọ́ náà. Ọlọ́run ti wò pé wọn ò ní ríra wọn mọ́. Ọlọ́run ní ó pàṣẹ fún ọṣẹ ikú, ó ní kó fi Abacha Ó fi rọ́pò Díyà. Ó ní kó fi Abacha kó fi rọ́pò Ọbásanjọ́. Abacha kú 25 years after, almost 26 years, because Diya should be 79 next week. Lẹ́kí Díyà pé 79, just few days to his birthday ló kú yìí at age 78. Wọ́n yìí máa ń kà mí bí yìí o, 78 náà máa pè yóò bá kú one hour kéèyàn fi pé birthday tèèyàn. Wọ́n yìí máa kà nílùú òyìnbó yàrá, ọmọ ó ti lé lọ́dún 15, ọmọ ọdún 15 àbọ̀ ni wọ́n ń kàbọ̀, wọn kì í ka àbọ̀ níbi bíi. Almost 26 years after the death of Abacha tó ní kó lọ execute Díyà ní Díyà yẹn ṣe wá kú. Ọbásanjọ́ tán ní kó lọ pa Ọbásanjọ́ ṣì wà láyé o. After 25 years, Ọbásanjọ́ is still existing. Kí wàá ní tiyín tẹ́ ẹ̀ ń dúfù kókó máwọn èèyàn, tẹ́ ẹ̀ ń fẹsẹ̀ halẹ̀ máwọn èèyàn, tẹ́ni máa kú ni ẹ ẹ ẹ tẹ̀sán kan máa kú ẹni ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ mọ́tẹ́ túmọ̀ sí. Ẹ máa jẹ̀yà yẹn ní, ẹ gbọ́dọ̀ jẹ̀yà yẹn ní sẹ̀. Kò sí ẹni tó fẹ́ sọ ọ́. Kí ló dé? Ṣé ibi tẹ́ fẹ́ gbà fún wa ni? Ṣé ẹ̀yin tá máa tẹ̀lé ni? Ẹ̀yin tá máa jókòó tì ni? Ẹ̀yin tá máa fọkàn tán ni? Ẹ̀yin tá máa fọkàn tẹ̀lé lè? Aláì nǹkan ṣe nǹkan ọlọ́mọ yìí kí nǹkan tún ṣe wá. Ká má dára wa lẹ́bi pé kí la kó Nàìjíríà fún. Ọlọ́mọ yìí ká dára wa lẹ́bi pé kí ló ta fi Nàìjíríà sílẹ̀. Nàìjíríà máa ń fọdún yẹn ọdún ni. Láyé Abacha, láyé ẹ wo ló wọlé lẹ́yìn Abacha ní àbá tí mọ̀ kábàṣà wà ń bẹ̀ o. Láyé Jonathan, àbá fi Jonathan sílẹ̀ o. Now kí ló kọ ìwèrè yìí lára àwọn family Buhari? Òun náà tún ti sọ́nsìn. Ó ní tí Buhari bá kúrò ní ọ́fíìsì, ó ní Nàìjíríà will miss him, Nigeria will want Buhari back. Hey. Nàìjíríà ìlú fi ọdún yan ọdún. Tí Buhari bá kúrò ní ọ́fíìsì, tó bá kúrò ní power, wọ́n ní Nàìjíríà wọ́n máa pòǹgbẹ Buhari pé àwọn ò bá mọ̀ kí Buhari máa lọ. So tí Buhari bá kúrò mẹ́sì, kí ló kù tó máa ṣẹlẹ̀ sí Nàìjíríà tó tún jẹ́lẹ̀ lọ? Ọláìmí ní jiyàn kò sí wọn nàbá when Jonathan was there, a ní àwọn gbọ́ àwọn Chibok girls o, Jonathan máa lọ o, wọ́n ti gbọ́ àwọn Chibok girls kò lè gbà wọ́n wálé. Jonathan lọ, ó ní tóun bá ti kú lọ́fíìsì, ó ní Nàìjíríà ó lè mọ yìí òun, ó lè pòǹgbẹ òun, ó lè wá òun, ẹ béèrè fún un pé ẹ bá wa wá Jonathan. Ṣé lóòótọ́ wá kọ́? Nigerians are now blaming themselves pé kí ló táwọn lé Jonathan lọ. Now they want Jonathan, they want to see Jonathan. Nigerians want to see, they now prefer Jonathan than Buhari. Now tí Buhari wá lọ ń sìn, ọ̀nà tó ti ń fohùn lẹ̀ pé Nàìjíríà máa prefer òun ju ẹni tó ń bọ̀ lọ. So do you want us to prefer Nigeria ju ilẹ̀ olómìnira Yorùbá nation lọ? God forbid. Ọlọ́run ò ní jẹ́. Kí God kó forbid lèmi náà fẹ́. Kọ́lọ̀ má jẹ́ lèmi náà fẹ́. Ọlọ́run jẹ́ kí wẹ̀ wáyé o. Àní ṣe from fry pan to fire o. Ọlọ́run ò ní dà wá láàmú o. Ilẹ̀ Yorùbá máa dá ju Nàìjíríà lọ o. Ilẹ̀ olómìnira ní ilẹ̀ Yorùbá o. Ọlọ́run jẹ́ àjíríyà o. Ọlọ́run á gbà wá lọ́wọ́ Nàìjíríà o. Ọmọ Yorùbá làwa, àwa ò kí ń ṣe Nàìjíríà o. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo comment, comment, comment. Ǹjẹ́ èmi àti yín, ǹjẹ́ a ti jókòó pé àwọn people yìí ká bá wọn sọ̀rọ̀?
Ohun tó ń gbénu wọn kọ́kọ́ hang ẹ̀ ná. Godfatherism, godmotherism, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ọmọ ìjìnlẹ̀ Marcus, bàbá ń bàbá. Òmìnira Yorùbá ní ọmọ ìjìnlẹ̀ Marcus sí ni àmọ́ ìjìnlẹ̀ Marcus ṣe deal ni, kò sẹ́ni tó lè sọ. Wọ́n ìjìnlẹ̀ Marcus níṣẹ́ dé torutoru ni, kò sẹ́ni tó mọ̀. Wọ́n send voice message kan sí mi, tẹ́ni yẹn sọ pé, "Ojú ti tì yín o, ó ti dé o, ṣèbẹ́ ẹni kò ní dé o, bẹ́ẹ̀ iṣẹ́ ti ẹ̀ ọ̀pù." Kí ló dé? Ẹni bí èèyàn ìkà ló máa ń believe pé torí bá fọ́ọ̀n báyìí, èèyàn kan ló ń ṣe òun. Tẹ́ bá fẹsẹ̀ kọ́ báyìí, ẹnìkan ló ń ṣe yín. Gbogbo tó bá ti ń ṣèyàn burúkú, tó bá ti máa ń ṣe ìkà síyàn, gbogbo tó bá ṣe, ó máa sọ pé èèyàn ló wà ń di ẹ̀ ní. Ṣé kò sí ohun tó lè ṣẹlẹ̀ without pé èèyàn ń ṣèyàn ni? Ẹni ibi tó máa ń pọnmọ́ rí balùwẹ̀, tó bá ní kílẹ̀ tó gbọ́mọ lọ sí balùwẹ̀, á lóun jẹ́ kán fún ní nǹkan jẹ, torí èèyàn ẹni ibi lòun náà. Ìjìnlẹ̀ Marcus, káàbọ̀ bàbá mi. Má ẹ̀gàn ọjọ́ yẹn tó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ pẹ̀lú sense, ń sọ̀rọ̀ síwájú, ń sọ̀rọ̀ sẹ́yìn. Mo like ẹ̀. Ó dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday, ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó máa dúpẹ́ lọ́wọ́ wọn. Ó dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho. Ìjìnlẹ̀ Marcus dúpẹ́ lọ́wọ́ bàbá Akíntóyè. Àdúrà tí bàbá tèmi wá sí pé kéèyàn máa ṣe, Ìjìnlẹ̀ Marcus wá ṣe fún bàbá Akíntóyè àti Sunday Igboho. Ọlọ́run á san wọ́n lẹ́san. The best àdúrà nìyẹn. Èèyàn fún ẹ lówó, èèyàn ṣe kódà ìyá tá à ń ṣe Yorùbá Nation yìí, Ọlọ́run á san yín lẹ́san. Tábà ti fàyàn lọ́lọ́run lọ́pọ̀, Ọlọ́run á san lẹ́san. Ọlọ́run lórí gbangba láyà onítọ̀hún, ó mọ ìdí tó fi ń ṣe nǹkan tó ń ṣe yẹn. Most people are not doing Yorùbá Nation for Yorùbá Nation's sake. Most are not doing Yorùbá Nation for the freedom or the liberation of Yorùbá people. Most are doing it for kan lè mọ̀ pé mi náà ń sọ̀rọ̀. Most are doing it for monetization. Facebook, TikTok, internet, Facebook, YouTube, whatever. That's where most people are doing Yorùbá Nation for. Most are doing Yorùbá Nation kó lè sọ pé àwa la wà ń bẹ̀, àwa náà ń ṣe Yorùbá Nation. Most are doing Yorùbá Nation because of post. Ah, tí Yorùbá Nation yẹn bá dé, tó bá fi lè wọ́n sí mo ṣe báyìí, èmi ni máa jẹ governor Lagos State, èmi máa jẹ governor kìíní kan state. Are we still gonna call Lagos State Lagos State? Láwọn máa sọ èdè tiwa. Some people are doing, if you are hungry, hungry for power, you cannot save your people. Trust me. If you are ẹni tó yẹ pé tó bá wà, tó bá yẹ pé àwọn tí ò ń gbẹ post position máa ń gbẹ, you are not determined to save your people. Mi mọ́nú Bible, but Al-Quran náà sọ wípé gbogbo olórí tó bá ti ń pòǹgbẹ òǹgbẹ post jù, ó dẹ̀ máa yàn sípò. Tó bá ti ń pòǹgbẹ ipò yé, mo fẹ́ débẹ̀, mo fẹ́ débẹ̀, ànábì ní ẹ máa yàn sípò. Ohun tó bá débẹ̀ kò ní ṣe dáadáa fún yín, torí tí yín kọ́ ló ṣe ń lọ síbẹ̀, ó ní mission tiẹ̀. Àwọn èèyàn ló yẹ kó yọ bẹ olórí pé, olórí o, àwa yan ẹ sípò yìí, wọ́n lọ bá wa ṣe nǹkan báyìí. Àwọn èèyàn ló yẹ kó bẹ olórí, wọ́n lọ bá wa, wọ́n lọ ṣe olórí wa. Kò kí n ṣe pé olórí lẹ́kọ́ máa bẹ̀yàn pé fẹ́ lọ ṣe olórí náà. Ẹ máa wò ó sìn, ẹ bọ́ta, ẹ wá lọ ṣe kinní kan, ẹ bọ́ta, ẹ lọ bọ́ sípò ẹ̀tọ́ yín, ẹ lọ claim right yín. Ẹ jẹ́ kí Sunday Igboho bọ́ta. Let Sunday Igboho say, ó yá, Yorùbá Nation yá o.
wúkọ́ ẹ̀, people want him. That is the why ẹ fẹ́ kó wọn àti Bàbá Akíntóyè jà, kẹ́ lè lò, kẹ́ wá dump ẹ̀. Èmi ò mọ iye tẹ́ ẹ ní lọ́wọ́ tẹ́ fún Sunday Igboho o, because pásìkò òṣèlú bó ṣèlú ṣe lọ tó yìí náà, tó yẹ kó jẹ mùlá, kó jẹ owó, ṣe pé ó gbé ògbó ẹlẹ̀ fún ìran ẹ̀, tó pé fẹ́ ṣe tìran ẹ̀, ó fẹ́ ṣe ti ẹ̀yà ẹ̀, ó gbé every damn thing kalẹ̀ torí ìran ẹ̀. Náà ẹ fẹ́ kó da bàbá Akíntóyè, kó bìtìrẹ̀ bàbá Akíntóyè, kó lè tẹ̀lé yín. Who does that? It's not done anywhere. Wọ́n ń ṣerú ẹ̀, Ọlọ́run bá mọ̀, wàláì tàláì. Yóò ń ṣerú ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ sọ pé kinní kan, ọ̀rẹ́ ẹ̀ sọ pé kinní kan. Ẹ jẹ́ kẹ́rù máa bá àwọn èèyàn tí wọ́n ò ní ọkàn, because most people do call me Yorùbáwùyí. Ẹ tó mọ̀ nǹkan tí kinní sọ, ẹgbọ́n tí ìyá sọ, mọ̀mọ́ sọ pé kinní kan, mọ̀mọ́ sọ pé kinní. We are not living in a nation of mọ̀mọ́ sọ pé. We are not living in a nation of bàbá sọ wípé. You are there láti canvass àwọn èèyàn for your own benefit. You are there láti canvass àwọn èèyàn fún jíjẹ ọ̀nà ọ̀jẹ̀ àti mú yín nìkan lẹ́yìn ń ṣe fún ẹ, ṣe fún anything else. Ìjẹ àti mú yín nìkan lẹ́yìn ń ṣe fún ẹ. Kí ẹ ẹni tó bá máa kú máa kú ni, ẹni tó bá máa kú máa kú. Ẹ mọ̀ bóyá ẹnìkan jẹ́ kinní kan. You just want what you want. You just agitating for what you want, nothing more, nothing less. Ẹ ti gbàgbọ́ wípé tí ẹ̀kẹ́ ọmọ ẹranko ò bá dùn, tí ẹ̀kẹ́ ọmọ ẹranko ò bá bàjẹ́, tí ọmọ èèyàn ò lè dùn. Ẹ ń jà fún post. Ibo lẹ jà fún tálíkà dé? Báwọn plan yìí tẹ̀ ń plan yìí sìn. Ǹjẹ́ tí bá sọ pé a máa ṣe báyìí o, nǹkan bá máa ṣe fáwọn tálíkà rèé o. Imagine. Àmọ́ a dúpẹ́ fọlọ́run o, a dúpẹ́ fún àwọn alálẹ̀ wípé ojú àwọn èèyàn ti já, àwọn èèyàn ti mọ nǹkan tẹ́ ẹ fẹ́, wọ́n ti mọ nǹkan tẹ́ ẹ ń ṣe, wọ́n ti mọ orí èèyàn tẹ́ ẹ yà. People are like, "Ah, irọ́ o, irọ́ o, láíláí, irọ́ o." People are now saying irọ́ o. They know the kind of person you are now. Wọ́n ní láti bá yín sọ̀rọ̀. Ẹ bá mi pín show yìí, ẹ jẹ́ kí wọ́n rí pé mo ní they should change from their evil way of insulting people, especially Baba Akintoye, especially Sunday Igboho, insulting the Yorubas, threatening people's life. Àwa ń bí àwọn Nigerian government ní a máa wálé. Okay, fine, we are here. We are agitating for Yoruba nation. We want our own nation. A fẹ́ ilẹ̀ tiwa. Àwa ń bí a fẹ́ gbalẹ̀ wa. Ìtẹ́ bá sọ pé ẹ̀yin lolórí, wọ́n ń pè lórí olórí ń jẹ́ olórí ìkọ̀kọ̀ ò gbọ́dọ̀ fọ́hùn. Wọ́n ń pè lórí olórí ń jẹ́ olórí ìkọ̀kọ̀ ò gbọ́dọ̀ fọ́hùn, torí pé olórí jo olórí lọ. Ẹ̀yin tá a máa wá pè lólórí, tá a máa fojú tán, tá a máa fojú jọ. Ẹ̀yin lẹ tún sọ pé ẹ gbọ́dọ̀ jẹ̀yà yẹn ni, ẹ máa jẹ̀yà yẹn ni, ẹ ní jẹ̀yà yẹn kẹ̀, ẹ má jẹ̀yà yẹn ni. Kí ló dé? Kí ló dé? Ṣe tún máa ẹ máa wọlé tó ẹ máa gba ìbánisọ̀rọ̀, ẹ máa ṣe wa mẹ́yìn òdì ni. Ẹ ń parọ́ fúnra yín ni o. Wàhálà, ẹ ń parọ́ fúnra yín ni o. Ọlọ́run bá mọ̀ pé irọ́ tó jìnnà sóòótọ́ lẹ̀ ń pa fúnra yín o. Àwa ò ní ṣèkà fún yín. Àwọn tí wọ́n bá gbèrò bí sí wa, ibi á bá. Bí wọ́n bá gbèrò bí sí wa, ibi máa bà. Bí òṣè wá ní bá ẹ tó kí la ṣe.
Èyí gbọ́dọ̀ ní opinion mi yàtọ̀ sí tiyín ni. Lórí stage ká kí Tinubu káyìn. Ààrẹ ló ń pa Tinubu náà lọ. Àwọn ọmọ ẹ̀yìn Tinubu, ẹ̀yin Yorùbá Nation yẹn, a máa pa yín ni. Kódà tí Yorùbá bá jẹ́ ìran mi ni, tí ó bá jẹ́ ìran tí mo nífẹ̀ẹ́ sí, tí mo mọ̀ dáadáa ni, I will have say irú ìran wo ni ìran Yorùbá? Àwọn tó bí wa, àwọn tó bí àwa o, mi ì mọ̀ tẹlòmíì, àwọn tó bí àwa, wọ́n sọ fún wa pé ìran gidi, ìran àlùbáríkà ní ìran Yorùbá, ìran tó dáa, ìran tó ṣe finú tán, tó ṣe fọkàn tán ní ìran Yorùbá. Tá bá wá béèrè pé kí ló táwọn kan ń ṣe báyìí, wọ́n á ní kò síbi tí advantage máa wà tí ò ní sí disadvantage ń bẹ. Tó bá ti wà ní líìkì, ó máa ń wà ní gbàǹjà ni. Àwọn tó ń bí wa náà sọ bẹ́ẹ̀ fún wa o. Wọ́n ní the rich also cry. Wherever there's bad, there will be good people there. Kàńdá máa ń wà nù ẹ̀sìn. Bó ṣe mú kéèyàn fọ ojú tó, kó lọ fojú ẹ̀ anywhere hospital, kó funfun gbò báyìí. Tó bá sunrun àsùnjù, wàláì, wàá yọ ìpín lójú. Ó ṣùọ̀ ni. Ó ṣùọ̀ pé téèyàn bá sunrun àsùnjù, á yọ ìpín lójú. Yorùbá ní àìrìn jìnnà ní àìrí abuké ọ̀kẹ́rẹ́. Téèyàn bá rìn wọgbó dáadáa, wàláì, á rí ọ̀kẹ́rẹ́ tó kẹtàn, á pàdé èkùrú tó súnké. Wọ́n ní ìdí kan pé ní round table kan bá yín sọ̀rọ̀. Wọ́n ní ìdí kan pé ní round table pé irú nation táwa fẹ́ kọ́ yẹn, Bàbá Akíntóyè iṣẹ́ fún olóṣèlú, because Bàbá Akíntóyè wá jẹ́ gbàlagbà, Abdulwasi Abdulgani, because Bàbá Akíntóyè jẹ́ gbàlagbà, ẹ la gbọ́dọ̀ bá wọn wí. Can you, Bàbá Akíntóyè is 88 years, fine. Bàbá Akíntóyè gbowó òmìnira, can you give us the receipt? No. Bàbá Akíntóyè gbowó òmìnira o, Bàbá Akíntóyè gbowó òmìnira o, ó gbowó òmìnira. Can somebody just come outside and give us the receipt? No. Tó kó jẹ́ gbàlagbà la ṣe gbọ́dọ̀ bá wọn wí, ó jẹ́ gbàlagbà la ṣe gbọ́dọ̀ respect ẹ̀. Ta gbọ́dọ̀ mú receipt yẹn jáde pé bàbá o, wọ́n ní ọmọ ẹ, màmí ẹ pàdí mọ́, kò tán lẹ́nu ọmọ. Bàbá Akíntóyè gbowó òmìnira account ẹ̀dẹ̀ gba ẹ̀dẹ̀ sọ sókè. Daddy wa, receipt tẹ́ fi gba owó òmìnira account lélẹ̀, account tá san owó yẹn sí lélẹ̀, tá fi fún yín lówó nì ní wọ́n place account bàbá Akíntóyè síbì kan, wọ́n fún bàbá Akíntóyè lówó. Ẹ mú receipt jáde. You guys have been saying ẹ fún bàbá Akíntóyè lówó, bàbá Akíntóyè lówó, bàbá Akíntóyè. Ẹ fún wa ní receipt, ó ti gbọ́n. Ẹ fún wa ní receipt, ó di láéláé kó gbá. Àgbọ̀n kankan. Kò sí àṣẹmánà nílẹ̀ Yorùbá. Kò sẹ́ni tó ń jẹ́ àṣẹmánà nílẹ̀ Yorùbá. Àmọ́ ojú eégún ò ní ṣíléwọ̀ kànà, bàbá ọ̀nà ò sí ń bẹ̀ la máa sọ. Bẹ́ẹ̀ ni, bàbá ọ̀nà ò sí ń bẹ̀ òun la máa sọ. A ní dá ọ̀nà ìlú sódì kejì fún bàbá, ọ̀nà ò sí ń bẹ̀ ni. Ìyẹn ló jẹ́ wípé bàbá Akíntóyè, tó bá pẹ́ bàbá Akíntóyè gbowó lóòótọ́ lóòótọ́ tó ń ṣe àyè sọ, bàbá Akíntóyè gbowó o, receipt tó fi gbowó ni o. Ẹnìkan sọ pé jẹ nìkan nìkan kìnìkan, ó lọ́ọ́ bàbá Akíntóyè ní iye kan owó, kò sẹ́ni tó ń fowó ṣe. Ṣé kò sọ ohun tí wọ́n fowó ṣe? Yorùbáwùyí, that is why you see me. I don't want to ask anybody ní Yorùbá Nation fún kọ́bọ̀. Ẹ pè ní báyìí. Ọ̀níní báàbù. Àwọn náà máa polè wá jà. Àwọn náà máa polóko wá aṣọ. Àwọn náà máa polè wá jà. Àwọn náà máa polóko wá mu. People will come to you and say, "Hey, Yorùbáwùyí, ah, ẹ add me sí platform." I no get platform.
Àwọn kan bómi jọ́ kan ní mò ń gbéraga. Yorùbáwùyí add mi sí platform mi ní platform. Ẹ ní platform kẹ̀. Ẹ mọ̀ ká tẹ wá contribute owó, èmi ò ń gbowó lórí platform mi. Ah, àwọn boys wa tó fẹ́ ṣe kinní kan, àwọn warrior, hey, àwọn warrior wù wa, ẹ ká máa fún wọn lówó, wọn ṣe kinní kan kinní kan. Mi ò ní warrior. Yorùbáwùyí, ẹ jẹ́ bó ni mo lè máa san. Kódà àwọn ẹni tó sọ fún mi pé Yorùbáwùyí, ẹ jẹ́ bó ni mo lè máa sanwó sí ní fún máa fáwọn kan ní 200,000 lóṣù. Bí wọ́n bá lọ lógún ọdún, jọ́ kan lóòótọ́ máa bá. Mo fẹ́ máa san fún wọn 200,000 lóṣù. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ò mẹ́ni kankan. Bí àwọn ìyá àti bàbá tí mo máa ń sọ̀rọ̀ wọn ni, wọ́n ní àwọn ní kinní kan mílíọ̀nù lọ́wọ́. Yorùbáwùyí, kí láwọn lè fi ṣe fúnlẹ̀ Yorùbá? Màámi, ẹ kówó yín dání. Ìmọ̀ ẹnì kankan. Because ẹ fẹ́ máa fún wọn ní 200,000. Ó yá, mo introduce ẹsẹ̀gbẹ́ kan báyìí. Ọ̀la, you come outside. Ẹ Mr. Kine, má bínú o. I am just making it as a sample. Mi sọ pé ẹ̀yin ni o. Ẹni tí mò ń bá sọ̀rọ̀, ẹ mọ̀ pé ẹ̀yin ni mò ń sọ̀rọ̀ yín. Mr. Adeyemi, kí n dárúkọ yín. Mr. Adeyemi Olúwo, kí n dárúkọ yín. You see, that is why I don't collect that money from you. When you came to me and said ẹ fẹ́ máa fáwọn èèyàn ní kíní kan thousand lóṣooṣù. Deni, mo fún yín l'account number kankan. Mi ì fún yín. That's why I am proud of myself. Mi lè máa ṣọ ọmọdọ̀ kí n máa ṣọ ₦1,000, 50 kobo scarf, kíní kan one one kobo. Ó pè mí. Mi yóò ní ebi ò pa mí. Dan kí wọ́n á ní ẹ máa sanwó síbì kan, ẹ wá ń sanwó síbẹ̀. Ó di warrior ha, warrior who, àrówó mọ́. Mọ́tò mẹ́jọ lára fún wọn, wọ́n fi mọ́tò ṣọ̀kadà, wọ́n fọ̀kadà gbé ticket, wọ́n fi kíni kan kíni kan. Ṣé wọ́n tọwọ́ bọ̀ yín lápò? Kí ni àwọn agreement tẹ́jọ ní kẹ́ tó ra ọ̀kadà mẹ́jọ fún wọn? Tó bá ti pé ẹ̀yin náà ẹ ní nǹkan bí ìkejì. Though many people wọ́n believe pé Yorùbá nation yẹn, ah, ká sùn báyìí kalẹ̀ jí ká bára wa nílẹ̀ Yorùbá nation ni. Táwọn tó wà ní diaspora, wọ́n pump owó sí Yorùbá nation. Àwọn tó dẹ̀ jọ ní jìbìtì náà, tára wọn ti gbẹ́ Nàìjíríà, wọ́n gbowó lọ́wọ́ àwọn èèyàn. Kọ́tẹ́mi kan wọ̀ ni pé ojú àtúnra rí òwe àkàlà. Ẹ̀yin tẹ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn àtàwọn tẹ́ gbowó lọ́wọ́ wọn, á padà gbalẹ̀ Yorùbá alágbára Ọlọ́run. Ní agbára tí Ọlọ́run ọba. Àmín, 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 àṣẹ, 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 àmín. Á padà gba ilẹ̀ Yorùbá lágbára Ọlọ́run ọba. Ẹ̀yin àtàwọn tẹ́ gbowó lọ́wọ́ wọn, ẹ padà ríra yín. Ojú àwa kojú báyìí, ẹnu ara rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Máa wo ibi tó máa fojú sí. Àwọn tẹ́ ẹ parọ́ fún, tẹ́ ẹ gbowó mọ́tò lọ́wọ́ wọn. Àwọn tó ra mọ́tò fún yín lórí ọ̀rọ̀ Yorùbá nation. Àwọn tí wọ́n ra ọ̀kadà fún yín lórí ọ̀rọ̀ Yorùbá nation. Ṣùgbọ́n tẹ́ ẹ gba owó náà, tẹ́ sọ sókè. Ẹ̀yin àti wọn ríra yín. Kọ́tẹ́mi kan wọ̀ ni pé recommendation bí báyẹn ṣe YouTube yìí náà ń sìn ni page ẹ, dìbò tó bá ń grow ẹ ò, YouTube máa sọ pé recommendation ẹ, Facebook máa ní recommendation ẹ. How do you want people to recommend you? Tó bá dọ̀là ń sọ wọn ni ẹ wá gbà kó tìbò, ẹ wá dìbò. Ìgbà yẹn ló máa dùn yín jù o. Owó yẹn ò tí ì dùn yín nísìnyí. Ìgbà tó máa dùn yín, ìgbà tó bá gbàpò tìbò. Ọlọ́run ṣàánú fún wa. Àwẹ̀, àwẹ̀, àwẹ̀ ọkọ ẹni tó ń gbà. Tẹ́ bá gbàpò tí ìbò ń gbà yẹn, tẹ́yìn bá wá ń challenge pé, ẹ má jẹ́ ó jẹ́ minister of kinní kan o. Nígbà tá à ń ṣe Yorùbá nation jọ́ kinní àná, kinní kan, àwọn èèyàn keep receipt. Kódà mo ti pọ́n àwọn tó wà ní diaspora, wọ́n tún gbá ara diaspora. Èèyàn àbìdí torí owó ìṣá, owó iná ni. Torí owó iná ni. Wọ́n náà tó wà ní diaspora, wọ́n tó gbá àwọn ará diaspora.
Wọ́n gbowó lọ́wọ́ àwọn ará diaspora, wọ́n fẹ́ ra warrior ha, wọ́n ra warrior hu. Ẹ̀yin tẹ́ ń pariwo Bàbá Akíntóyè gbowó, Bàbá Akíntóyè ṣe kinní kan, ẹ̀ẹ́dẹ̀ wọ́n ti sọ fáwọn èèyàn wípé oṣooṣù lẹ́ ń dá, àwọn èèyàn ń dáwó nínú platform yín. Àwọn tó kọ́dà, àwọn tó wà Nàìjíríà tí wọ́n rówó jẹun, torí ẹ ti gbé wọn mọ́ra, ẹ ti promise wọn lóríṣiríṣi. Ah, tẹ́ bá débẹ̀, ẹ di senator, ẹ di minister, ẹ di gbá, ẹ dà o. Ẹ ti promise wọn. Àwọn náà wá ń ṣe contribution oṣooṣù fún yín. Ẹ rántí sọ, ẹ bọ́tà sọ fáwọn èèyàn pé ń gbó lọ́wọ́ àwọn èèyàn. Àwọn ti diaspora, àwọn yẹn ti ẹ̀dá gun. Àwọn ará diaspora la ríre nínú òjò owó, nínú òjò owó, nínú òtútù owó, nínú òrùn, àwa la ríre. Last last náà, ẹ̀ ń gbowó lọ́wọ́ wọn náà ni. And you keep on saying Akíntóyè, Akíntóyè, gbogbo Akíntóyè tiẹ̀ kọ́, Akíntólè. Ẹ ní aṣọ rẹ lórí ikọ̀. Wàláì, gbogbo ẹnu mo fi sọ, wàláì tàláì súnmọ́ bìláì lẹ́síláwà, gbogbo ẹnu mo fi sọ, ẹ̀rí ẹni rẹ bí yín. Àwọn tó bí yín ò ń ṣekú re. Èmi mọ̀ gbàtẹ́ tí ń bú Tinubu, jagarọ̀dí, jagaròdí, jaga kínní. Èyí tó ní bàbá gidi a máa pè yẹn ní jagaròdí. Kò sọ̀rọ̀ kan tí ò gbẹnu yín, kò sọ̀rọ̀ tẹ́ ẹ̀ lè sọ. Abúnibí ẹni ńlá yẹn, aṣòwò ètè má pàdánù. Kò sí ẹni tí ẹ lè lálẹ́, kò sẹ́ni tẹ́ ẹ lè bú. Jagaròdí, jagaròdí, jagasùndí, jaga kínní kan. Ṣáyé nìyẹn ṣá. Ẹ bẹ̀rù yín níbi tẹ́ fi sí. Ah, ooo, olè ò ní gbẹ́rù yín. Ibi tẹ́ ẹ fi sí, ìbẹ̀lẹ̀ ti máa bá. Ibi tẹ́ ẹ fi ẹrù yín sí lẹ ti máa bá. Ẹ continue, continue. Bàbá Tinubu, Jagarodi, ẹ continue. Sunday Igboho, Sunday Dadandindin, ẹ continue. Bàbá Akíntóyè, Bàbá Akíntólè lẹ́nu yín, ẹ continue. Ojú yín á já, ara yín á balẹ̀ nígbà tó bá ṣìwé ìrántí fáwọn ọmọ yín. Èyí náà wà láyé ẹni tí kò pé wọ ọmọ tó pé ìyá ẹ̀ ò jẹ́ nǹkan kan nú ayé. Òun tó pé ìyá ẹ̀ wèrè oríṣiríṣi ló ń ṣe lórí Facebook ń gbà yẹn, lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn ìyá yín sánwọ́n ni, kò sẹ́ni tí wọ́n lè bú. Àwọn àbá 88 years nígbà yẹn, bàbá Akíntóyè ṣì wà láyé o. Ọlọ́run nìkan jù pa wọ́n o. Bàbá tó ń wo yẹn, he was 88 years nígbà táwọn ìyá yín pè wọ́n Akíntólè. And your children will feel ashamed about you. Your children will feel embarrassed about you. Your children will ask you, "Mommy, ẹgbẹ́ ẹ sọ bẹ́ẹ̀." Lẹ máa ń sọ, irú yín máa ń sọ, "Mommy, wọ́n ti fa àwọn fídíò yín hàn mí náà nígbà tẹ́ wà ní Ṣàngó Òde, kẹ́ tó dẹ̀yánú gbá tẹ́ ń ta bí gúgúrú di èṣù." Bí ṣe ń bo gbogbo àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá náà ti fi hàn mí náà. Ẹ rántí Gbádébọ̀ Rhodes Vivour tó fẹ́ di governor nísìn, àwọn kan tó ti tweet nígbà tí mo kó máa di governor, àwọn kan iná wá mú jáde fún nísìn. Rhodes Vivour o, despite the fact pé wọ́n tẹ̀ ṣe pankẹ́rẹ́ election, ìbọn election làwọn yẹn ṣe, but wọ́n sì fi tweet ẹ̀ against ẹ̀. Àwọn tweet tó fi ń bú àwọn Yorùbá back then. Tweet ń sìn, ó lè parọ́ pé ẹnìkan ló wá, pé Àtíkù náà parọ́, ẹnìkan ló wá ń dùn tweet òun, kíní kan kíní kan. But eléyìí, ṣé ẹ máa pa irọ́ pé ẹnìkan ló fẹnu yín sọ̀rọ̀? Ẹ lè parọ́ yẹn. Wọn ò bí yín dáadáa, wọn ò bí yín rí débẹ̀. Ẹ ní irọ́ yẹn rà, irọ́ yẹn ò ní ṣe pa fún yín. Táyé yín ò fẹ́ yẹ, títí yín ò fẹ́ lábàá. Kẹ máa bú àwọn bàbá àgbàlagbà, kẹ má lójú tì. Wọ́n ṣépè fún yín, wọ́n ṣépè fún yín, tí yẹn padà yẹ ni, because this is getting too much. This is not the way tí wọ́n brought our Yorùbá up. We were not brought up this way.
These are not the Yorùbás táwa mọ̀. These are not the Yorùbá táwa mọ̀, tá a gbọ́njú bá a bá àwọn bàbá wa dáadáa, níbi tí ọmọ ti máa kúnlẹ̀, ọmọbìnrin máa kúnlẹ̀ kíyàn láàárọ̀ ni, ọmọkùnrin máa dọ̀bálẹ̀ láàárọ̀ ni. Ìjọba padà, bàbá wa máa kúnlẹ̀, máa dọ̀bálẹ̀ ní, ọmọ máa gbọ́ ẹrù lórí àgbàlagbà ni. Inú mọ́tò, ọmọ máa dìde inú mọ́tò fàgbàlagbà jókòó ni. Ara ìkà tí Nàìjíríà location 9 tó ṣe fún wa nìyẹn. Ọmọ mi ò tí yọ lábẹ́, kò tí ì já lẹ́nu ọmú, wọ́n ti fi sókè òkun. Kò mọ̀ nǹkan tó ń jẹ́ culture wa, kò mọ̀ heritage wa, kò mọ̀ nǹkan nípa wa. Ọmọ mi tó yẹ kó máa gba training lábẹ́ ẹ̀yẹ́ ẹ̀, ó ti wá greener pastures wá sókè òkun. Rágbàràgbàràgbàràgbàràgbà arọkọ̀ afẹ́ kò gbẹ̀kọ́ lé, kò dúró gbẹ̀kọ́, ó ti yaṣa o. Kò dúró gbẹ̀kọ́, ó ti yaṣa o. Ìyàwó òṣì ẹlẹ́jọ́ wẹ́wẹ́, mò ń wí tó o, kí ẹ gbọ́rọ̀ sọ́kọ yín lẹ́nu. Ìyàwó àwí gbọ́ yín ṣe ń pọ̀ jù, ṣe báwọn bàbá yín láyà ń lé. Ilé oníṣègùn ló ń wó sí o, ilé oníṣègùn ló ń wó sí o. Ìyàwó òṣì, ìyàwó òṣì, bó gbóògùn wọlé yóò dòmí. Mo wí tó o, kí ẹ gbọ́rọ̀ sọ́kọ yín lẹ́nu. Àwí gbọ́ yín ṣe ń pọ̀ jù, ṣe báwọn bàbá yín láyà ń lé. Báwọn bàbá yín láyà ń lé, ṣe bẹ́ẹ̀ lẹ́gbọ̀n, ṣe bẹ́ẹ̀ níyà, ṣe bẹ́ẹ̀ ní bàbá, kódà bẹ́ẹ̀ gbọ́njú mọ́ wọn, ṣe bẹ́ẹ̀ rí fọ́tò wọn rí? Ṣé wọn fi fọ́tò Awólọ́wọ̀ hàn yín rí kó tó di pó kú ni? Kò jẹ́ kẹ́ mọ̀ pé àgbà, irun funfun máa ń wà lórí wọn, ìtẹ̀yìn ò ní. Kò jẹ́ kẹ́ mọ̀ pé ojú àgbà máa ń jìn sínú, títí yín ò dẹ̀ tí ì rí bẹ́ẹ̀. Kò jẹ́ kẹ́ mọ̀ pé ẹnu àgbà máa ń wó pọ̀, títí yín ò tí ì rí bẹ́ẹ̀. Yet gbogbo ebú ilẹ̀ fi ń bú àwọn bàbá yẹn. Ẹ fi irun funfun jalè, ojú yíyó ẹlẹ́nu gbọ́n. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù àtúbọ̀tán. Ẹ̀yin náà dàgbà o, tọ́wọ́ náà fẹ́ dàgbà, àmọ́ gbogbo wa la jọ máa jèrè iṣẹ́ ọwọ́ wa. Mi ní rí jù báyìí lọ. Yorùbá Wuyì lórúkọ mi. Àwẹ̀ tí ń gbó bọ́dì. Ẹ̀yin tẹ́ ń fún wa lówó, tá à ń fún àwọn aláwẹ̀, I wish pé kí ẹ gbọ́ àdúrà tí àwọn èèyàn ń ṣe fún yín. Inú yín á máa dùn ni. Àìdẹ̀ gbọ́ yín, wàláì, ẹlẹ́dàá yín gbọ́. Ebi ń pa àwọn èèyàn, ẹ wá rẹ àwọn èèyàn lẹ́kún, ẹ̀yin náà ò ní sunkún. Àwọn tẹ́bi ń pa ẹni kan gbà kan lọ fi ra oúnjẹ 3,000 táwọn fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan, it goes a long way. Ebi ò ní pẹ̀yìn náà, tọkọtọmọ táyà tọmọ, ebi ò ní pa yín. Ẹ tẹ̀ wá wò pé Yorùbá Wuyì aláwọn lílọ yẹn, the one and only aláwọn lílọ of Yorùbá Nation, kò pé méjì, àkálóló of Yorùbá Nation. Ẹ wá wo sùnsùnsùn pé tara fẹ́ trust Yorùbá Wuyì lẹ trust, èmi lẹ wá trust, lẹ wá gbé kí lorúkọ ẹ̀yin fún owó yín fún kí wọ́n bá yín ha. Ẹ dẹ̀ trust Ọlọ́run lára mi. Ẹ ní jẹ̀bi. Agbára Ọlọ́run, ẹ ní jẹ̀bi. Kò ń ṣe bá tí ìṣoògùn tó yẹ pọ́ Ọlọ́run ọba ni. For trusting me with your money. Bọ̀dẹ̀ lẹ́yìn tẹ́ bá ti fún wa lówó, ẹ mówó yẹn fi ba ẹnu báyìí pé Ọlọ́run ọba, owó tí mo fẹ́ fún Yorùbá Wuyì, tí ò bá fáwọn tẹ́bí ń pa, tó bá ná jẹ, Ọlọ́run bá báyìí ní kó rí fún un. Àmọ́ tó bá fún àwọn tí a ní kán fún o, tí ò ná jẹ́ o, Ọlọ́run bá wa san lẹ́san. Tẹ́ bá ṣépè fún mi, ó lè máa ràn mí ẹ̀mọ́ bí àwọn ní aborídèpè nù àbá fòràn. Ṣùgbọ́n tẹ́ bá fà mí sí kòtò Ọlọ́run, tẹ́ bá fà mí sí kòtò Ọlọ́run, Ọlọ́run ju gbogbo wa lọ. Ọlọ́run ju gbogbo wa lọ. So if ẹ̀yin tẹ́ bá sì dówó tẹ́ fẹ́ fún àwọn èèyàn, àwa ń bí a ṣe ń gbà títí Ramadan máa fi kọjá. Ìtàn pè ní house to house awareness làwa náà ń ṣe. Mi ò lè kó lamẹ́ríkà tí máa lọ tọ́jú bọ́lé wọn. Àwọn tó wà Nàìjíríà náà ń try, wọ́n rìn káàkiri, wọ́n ń tọ́jú bọ́lé, house to house awareness o. Yorùbá Nation láfẹ́ o, Yorùbá Nation láfẹ́. Ẹ wo ẹlòmíì bẹ́ẹ̀ bí ṣe pátó election yìí, kò gba owó dípò tó máa dìbò.
Yet we are giving them 3,000 lórí Yorùbá, nínú Yorùbá Nation. Inú wọn dẹ̀ ń dùn. Olóṣèlú ready àti fẹ́ lómi 5,000 gbẹ kó sì lẹ kówó yín lọ síwájú. Àwọn gba 5,000 fowó ọdún 5, owó ọdún 4. Wọn ẹlòmíì ò gbowó. Àwọn fún wọn ní 3,000 sínú wọn dẹ̀ ń dùn, wọ́n dẹ̀ ń ṣàdúrà. Ìyẹn wà o. Inbox mi ó lé 1,000 tó wà ń bẹ. Yorùbá Wuyì, help mi náà. Yorùbá Wuyì, I need your help. Yorùbá Wuyì, I need your help. Help me, help me, help me. Èmi ẹ̀ la fẹ́ help. Iṣẹ́ wo ni Yorùbá Wuyì ń ṣe? You can only support them with the help of ẹ̀yin Yorùbá Wuyì fans. Mo bá tí mo bá ní bá filẹ̀, àwọn èèyàn dẹ̀ try o. Ah, àwọn èèyàn try o. Àwọn èèyàn fún wa lówó. I don't even expect it. Ah, gbogbo náà dẹ̀ ni. Ẹ má dárúkọ mi, ẹ má dárúkọ mi o. Àwọn màmá Quadri, àwọn màmá Enisi, àwọn màmá F, àwọn màmá F, àwọn màmá A, àwọn ìyá Faládé. Mo máa ti ń dárúkọ mi, fẹ́ dárúkọ yín jàre. Mi fẹ́ mi dárúkọ àwọn Mr. Latmos, Mr. Latmos. Mo máa ti ń dárúkọ àwọn èèyàn, mi fẹ́ dárúkọ, mi ì dárúkọ yín, àmọ́ Ọlọ́run mọ gbogbo yín. Ọlọ́run mọ ilé yín, ó mọ̀nà yín. Ọlọ́run bá san yín lẹ́san. Má dárúkọ mi, má dárúkọ mi, á dárúkọ yín, á dárúkọ yín. Ìyá Atlanta, ṣé ẹ̀ ń wò mí àbẹ́wà lórí? Ìyá Atlanta, ṣé ẹ̀ ń wò mí? Ìyá Atlanta, ẹ̀ ń wò mí? Wọ́n fún wa ń Zelle, wọ́n tún ní, "Is that your Cash App?" Wọ́n send sọ́wọ́ sí wa ní Zelle. Wọ́n ti ṣèbí Cash App nìyẹn. Ìyá mi ẹni sùn. Ẹ kí lẹ wí? Ẹ wà ń bẹ̀. Èmi Cash App nìyẹn. Mo ní màá mi owó tẹ send sí wa ní Zelle ti wọlé. Mo kàn tó fẹ́ fún yín Cash App náà ni. Àá, kí ló dé? Ọlọ́run bá mi san yín lẹ́san. Ọlọ́run á san yín lẹ́san, wàláì. Ọlọ́run á san yín lẹ́san. Èmi tí mò ń gbà náà, Ọlọ́run á san mí lẹ́san. Àwọn tá à ń fún náà, Ọlọ́run á tún san wọ́n lẹ́san. Ẹ̀yin tẹ́ ti fún wa náà, Ọlọ́run á san yín lẹ́san. Ẹ̀yin tẹ́ bá wa share show yín, Ọlọ́run á san yín lẹ́san. Ẹ̀yin tẹ́ follow wa, Ọlọ́run á san yín lẹ́san. Ẹ̀yin tẹ́ subscribe, Ọlọ́run á san yín lẹ́san. Ẹ̀yin tẹ́ ń wò wá, Ọlọ́run á tún san yín lẹ́san. Ẹ̀ ń wò wá, ẹ̀ ń subscribe by láì wọ́n fà wá náà ní ṣe ń yìí díẹ̀ díẹ̀ tán tán, àwa náà rí gbà. Èmi ò ń parọ́. Ah, Yorùbá Wuyì, kí ló tó máa sọ pé ẹ̀ wọ́n fún yín lówó lórí Facebook? Èló gangan náà fún yín? Kódà pé kó $1 náà fún mi. Tẹ́yìn tẹ́ ń wò mí, tẹ́ bá wò mí, wọ́n ní fún mi. Ẹ fẹ́ subscribe nsìn, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni subscribe bọ́dé. Ẹ kàn tẹ subscribe button, wọn ò ní já yín lówó. Ẹ tẹ notification button, wọn ò ní já yín lówó. Ṣùgbọ́n àwọn kan kọ́ ní láéláé Yorùbá Wuyì yẹn, Ọlọ́run má jẹ́ kí mi ò tẹ̀lé subscribe fún. Bó o subscribe fún mi, tí bá ṣe live show, ò ní rí mi wò live. After the show, play the reggae, play the blues ló máa rí wò. Kí ló ń sọ? Kí ló ń sọ? Kí ló sọ yẹn tẹ́lẹ̀? Mo fẹ́ wẹ̀. Mo ń sọ ọ̀rọ̀ gidi. Dẹ́ ṣe lè fi mí ẹ love mi, ẹ ṣe ní love mi. Ẹ̀yà yẹn love mi, ìyá APC, ìyá PDP, ìyá Labour, ìyá LP, àga àwọn ìyá Yorùbá Nation, bàbá ní Yorùbá Nation, àwọn sister Yorùbá Nation, brothers Yorùbá, àwọn yàrá comedy, àwọn Latmos and co, àwọn bàbá mi Solomon Ige, gbogbo wọn pátápátá, wọ́n máa dúró tí Yorùbá Wuyì lọ́rùn ni. Bàbá yẹn wọ́n pọ̀ o, pọ̀ fún wàrísì wọn o. Àwọn bàbá Akíndé, Akínwùmí, Akínyọ̀ọ́yè, aláìtàláì wàláìtàláì, mo fẹ́ kọrin kúrin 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 kúrin. Wàláìtàláì, mo fẹ́ lùlù o, tí bá ti wá lùlù o. Àwọn ìyá mi rẹ̀ mí lẹ́kún, wọ́n pọ̀ ń bẹ̀. Mélòó mo fẹ́ dárúkọ? Mélòó ni mo fẹ́ dárúkọ? Àwọn bàbá mi Fatai, àwọn Ògúnsúmi, Ògúnsinmi. Ẹ dákun, èrò ti pọ̀ jù o. Àwọn Táíwò Sunday, àwọn Jonathan, àwọn Òjìkùtù. Ẹ wo bàbá mi James, èèyàn mélòó mi fẹ́ kàjàre? Mi ìkẹyìn ọkọ mọ́. Ẹ̀yin tí mo ti kà, Ẹ lọ sẹ́ńpẹ́. Ẹ tí mi sì dárúkọ yín, ẹ kiss me. Ẹ̀yin tí mo kà, mo kàn kà yín ni. Ẹ lọ dó sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin tí mi wá sì dárúkọ yín, ìyá mi, bàbá mi yá. Ẹ peck mi. Mo kiss ẹwẹ́ ẹnu, ẹwẹ́ ẹnu bó ṣe rí. Ẹwẹ́ ẹnu mi láyé mi. Ẹ bọ̀ bẹ́ẹ̀ lọ sẹ́nu, ọ̀rẹ́ ẹnu yìí ti sú mi. Ẹnu ló ń gbẹ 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 gbẹ. Ẹnu jábàjábà, ẹlẹ́nu jọ̀bọ̀jọ̀bọ̀, ẹlẹ́nu jábàjábà, ẹlẹ́nu jọ̀bọ̀jọ̀bọ̀. God bless you, I love you. Ǹjẹ́ màá lọ, ẹ ṣé. God bless you. Ó dàbọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Èmi náà kí bẹ́ẹ̀ ṣe ń kí mi, èmi náà kí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time. Mo sá lọ. Ó dàbọ̀, I love you. Mo ti sá lọ.